Jágbajàgba nígbẹ̀yìn ẹni bí, rédèrèdè nígbẹ̀yìn àwọn ìka tí bá lù kó ṣìkà kó má yọ̀ láyọ̀ jù. Ìgbẹ̀yìn ọ̀tá mi korò bí ewúro, ẹnìkan ò gbàlùbọ́sà kó ẹ̀fọ́. Kí ni wọ́n ń bá kiri? Kí ni wọ́n ń bá kiri? A bá wọn níwájú, a kí wọn kí wọn, a kò wọ́n lọ́nà, a ṣàlọ̀ ṣàlọ̀. Tí ò bá dùn mọ́ yín, ẹ lọ pokùn so. Adínilọ́nà ń tanra ẹ̀jẹ̀, bó pẹ́ bóyá ìjẹ́gbẹ́ dínà yóò rà. Àrìnládé àyẹ́ tó yọ̀ sí yóò pẹ́ létí omi. Ẹni tí wò ṣẹ́jú akàn yóò pẹ́ létí omi. Ni wọ́n gbé ń sórí burúkú, èmi ò sí níbẹ̀. Ó lóun ò bá mi ṣe, ó lóun ò bá wa ṣe. Olórí burúkú ń ṣe tiẹ̀ lọ́tọ̀, ó lóun ò bá wa ṣe. Àbùkù ò dá lára, àbùkù ò dá lára. Ọlọ́run má fàbùkù kàn wá, àbùkù ò dá lára. Àjẹgbé ni gún jẹ̀bọ, àtẹ̀pẹ́lẹsẹ̀ tọ̀nà, ẹrù èbò ṣùkà ẹlẹ́rù lẹ́rù ó pa mo mọ̀. Bàbá mi ló bí mi, mo mọ̀. Àwíwíwí ẹlẹ́ ò gbọ́, àfọ̀fọ̀fọ̀fọ̀ ẹlẹ́ ò gbà, àgbélù sílẹ̀ àtúnfẹ̀nu wí, àpótí alákàrà jáńkìlì bọ́, ohun tí ẹ ṣe ní fún yín lára, ìwà tí ẹ wù ní bà yín lẹ́rù, amúnisìn wí amúnisìn sọ, amúnitòkèlè bọ́ mú bàbá wọn.
Lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé ìwòkè wa pa kú dédé àsìkò yìí, àsìkò ojú ọjọ́ ti rí ẹdí ọdún bí a kú òpin ọ̀sẹ̀, a kú gbádùn òpin ọ̀sẹ̀ lónìí. Tó ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, mi ò ní gbà á lásìkò púpọ̀ torí pé àwọn àgbààgbà wà níjókòó tí mo fẹ́ ká lọ darapọ̀ mọ́ wọn. Bẹ́ẹ̀ ni àwọn àgbààgbà ti pé gbogbo àwọn ọba wa jọ o. Ọ̀rọ̀ ti bẹ́yìn yọ. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀, wọ́n ti pe àwọn ọba wa níjà. A sì fẹ́ kí gbogbo wa ká tẹ́tí wa bẹ̀lẹ̀ jẹ́, ká sì fi ojú wa lọ wòran. Kí ni àwọn àgbààgbà tó ń jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, kí ni wọ́n bá àwọn kábíyèsí kábíyèsí wa sọ? Ẹ jẹ́ á jọ débẹ̀ ká jọ lọ gbọ́ tí wọ́n sọ.
Ṣe ẹ send ẹ̀ sọ́wọ́n ọ̀rẹ́ yín, kódà ẹ send ẹ̀ sọ́tàá, nítorí pé ọ̀rọ̀ tí a fẹ́ sọ lénìí, ó kan gbogbo wa pátá ni. Bó ṣe kan lówó ló kan mẹ̀kúnnù, bó ṣe kan mèrè bẹ́ẹ̀ ló kan ọkùnrin o. Ní gbogbo wa pátápátá báyìí ló kàn. Mo kì í ẹ kú ìjókòó. Èmi nìkan kọ́ ni mo wá sí ibi ní èní. Àwọn èèyàn wa náà sì wà nínú ilé, ṣùgbọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan la máa máa ṣe kí ni, la máa máa gbé wọn jáde, la máa máa fojú wọn. Èmi nìkan kọ́ ni mo fẹ́ ṣe ètò lénìí. Bàbá wa tí ẹ mọ̀ bí ẹni mowó, bàbá wa Fatai Ògúnríbidó, àwọn ni wọ́n wà ní ẹ̀gbẹ́ mi yẹn tí wọ́n ṣe kíni, tí a jọ máa ṣètò lénìí. Bí wọ́n bá ṣe ń sọ sí mi, èmi náà sọ sí wọn, kájọ máa mú un lẹ́sẹẹsẹ, nítorí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tó kà màmá ni. Ẹ ti rí topic wa ní èní. Àní kíni, àní àwa fẹ́ kúrò lóko ẹrú. Abẹ́ àwọn ọba wa, abẹ́ àwọn òjòyè wa ni wípé ní èní à bá wọn sọ̀rọ̀, à bá wọn sọ̀rọ̀, wọn á dẹ̀ gbọ́ ní agbára ti Ọlọ́run, nítorí pé sẹ́ẹ̀ oko ẹrú, Yorùbá máa kúrò lóko ẹrú. Bàbá mi Fatai, mo fẹ́ kí ẹ bá wa kí gbogbo ilé, kí ẹ kí wọn, kí a tó máa mú ọ̀rọ̀ ní pẹrẹwu. Ẹ ṣé, ẹ bá mi gbóhùn sókè.
Yeah, mo kí gbogbo ilé o. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú ìyálẹ̀ta níbikíbi tí ẹ ti ń gbọ́ wa. Àwa náà tún ní o, Yorùbá World Media. A kí yín gidigidi gan ni, tẹ̀sọ̀tẹ̀sọ̀ ní tológun tológun. Ní agbára ìṣọ́ Ọlọ́run, ojú tẹ fi wò wá kò ní fọ́ o, etí tẹ fi wò wá ayé ò ní dìbò fún yín.
Àmín.
Àwa náà tá à ń wò yín, àwa náà tá à ń kàn sí lágbára ìṣọ́ Ọlọ́run, ayé ò ní gbà ẹ̀sán wá wọn dẹ̀ ní gbọ́ àwọn ẹni wa lágbára ìṣọ́ Ọlọ́run. Bá dẹ̀ ti sọ máa dùn létí yín. Ẹ ṣe gan ni, ẹ kú àdúró tí gbà ó, inú yín á máa dùn, ayọ̀ yín á dẹ̀ máa wá yín ní lágbára ìṣọ́ Ọlọ́run, ojú ò ní tì yín o. Ẹ̀yin náà ni èjìká tí ẹ jẹ́ ká jábọ́, ẹ̀yin náà ni ìgbẹ́kẹ̀lé wa tí inú wa fi ń dùn, tí orí wa fi ń wú láti máa jẹ́ kí ọ̀hún bó ti ṣe ń lọ nípa ọ̀rọ̀ òmìnira tí a fi gbà gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ oòjíire. Ní agbára àṣẹ Ọlọ́run, a tún máa yànnàná àwọn kankan fún yín, láwọn kan tó yẹ kẹ́ mọ̀, pàtàkì jùlọ pẹ̀lú gbogbo àwọn oríṣi àwọn ìwà ọ̀tẹ̀ tó wà láàrin àwa Yorùbá, pàtàkì jùlọ eléyìí tó ti ń fa ìfàsẹ́yìn fún wa nípa àtìlọsíwájú ní ilẹ̀ wa. Tó Ẹ wá nǹkan fìdílé o, kẹ fìdílé kan, kẹ tẹ̀tí láti gbọ́ wa ní àṣálẹ́ yìí. Àwọn nǹkan tá a fẹ́, àwọn nǹkan tó ṣe pàtàkì ní ọjọ́ iwájú wa, nípa gbogbo ìrìnàjò tá a máa rìn tí a fi máa rí òmìnira wa gbà. Ẹ ṣeun gan ni, mo kí yín. Lẹ́ẹ̀kan sí, ẹ jọ̀wọ́, ẹ bá pètò yìí, ẹ pín fún fàjì, ẹ pín fọ́rọ̀gùn ìlà, gbogbo àwọn bàbá, ẹ pín fún ọmọ, ẹ̀yin ọmọ, ẹ bá pín fún bàbá, ẹ pín fẹ́gbọ́n yín, nítorí pé bàbá pátá ló kàn pọ̀ ní agbára Ọlọ́run, àbúrò nìkan wà o. Ẹ ṣeun, Àjíà, tẹ̀síwájú.
Ẹ ṣé, mo dúpẹ́, bàbá wa Fatai Ògúnríbidó, nítorí pé ẹ ti mọ̀ wọ́n wípé òdú ni wọ́n, wọn kì í ṣe àìmọ̀ fún olóko. Bàbá wa, ojú òní tì yín ní agbára tí Ọlọ́run ẹ kú máa rí sọ, aráyé ò ní gbohùn ní ẹnu yín. Gbogbo bí a ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ náà ló máa rí ní agbára tí Ọlọ́run ọba. Ọ̀rọ̀ yẹn pọ̀ rẹpẹtẹ nílẹ̀ tó fi jẹ́ pé ọ̀wọ́n ọ̀tọ̀kùlú, ọ̀wọ́n tí orí wọn pé gidi, ọ̀wọ́n tí wọ́n ní làákàyè gidi gan, ọ̀rọ̀ tó wà nílẹ̀ tí wọ́n sọ wípé àwọn ọba wípé wọ́n máa ṣe meeting ní on the 7th of next month. Àwọn kan á ní bẹ́ẹ̀ ni, àwọn kan á ní bẹ́ẹ̀ kọ́. Bàbá mi Fatai Ògúnríbidó, ojú wo lẹ fi wò ó? Kí lẹ̀yin gbọ́ lórí ọ̀rọ̀ yìí? Nítorí pé níṣe ni wọn kúkú announce ẹ̀ wípé ó báyìí báyìí ni. Àwọn kan sọ, wọ́n gbé jáde, àwọn kan á ní kò rí bẹ́ẹ̀ o, kò ṣe bẹ́ẹ̀, kò wá yé wa. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ ni wọ́n pe olóyè Ìgbòho wípé meeting wà, kí wọ́n wá sípàdé lọ́balọ́ba. A gbọ́ yẹn, ṣùgbọ́n ṣé lóòótọ́ ni àwọn ọba yìí fẹ́ ṣe meeting, àbí wọ́n kàn ń sọ eléyìí tó wù wọ́n ni, àbí gbogbo ọba káàárọ̀ òjíire pátápátá ni wọ́n pè, àbọ̀ wọ́n ti ẹ̀kàn dá wọn kan pè ní, àbọ̀ wọn olóyè kan ni wọ́n dá pè ní? Ẹni ta ni ẹni gan-an tó pe meeting yìí? Ẹ rí i pé gbogbo question tí mo béèrè lọ́wọ́ yá ti fẹ́ẹ̀ tó mẹ́fà. Ẹ bá mi nà ń bẹ́ẹ̀.
Ẹ ṣeun gidigidi gan ni. Kódà bí mo ṣe rí ọ̀rọ̀ yìí sí, ó dàbí ẹni pé ìtì ọ̀gẹ̀dẹ̀ ni kò tó nǹkan tí a yọ àdá tì.
Tó bá tán.
Ní pé a ti gbìyànjú láti wádìí káàkiri nípa àwọn nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Kódà gan-an nígbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ ní nǹkan bí ọ̀sẹ̀ kan sẹ́yìn tí wọ́n ti ń gbé àwọn jíngù nípa ìpàdé yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n fi ìrònú wọn hàn wípé tọ̀, pẹ̀lú gbogbo akitiyan tá à ń ṣe pé ká lè gba ara wa kúrò lóko ẹrú, kí tún ní ìgbésẹ̀ táwọn wọ̀nyí ń gbé láti sọ wípé wọ́n fẹ́ ṣe ìpàdé? Irú ìpàdé wo ni? Kí ni ìpàdé yìí? Kí ló fẹ́ bí? Kí ló fẹ́ mú lọ́wọ́? Gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire, a gbọ́dọ̀ fi ìrònú hàn ẹni, torí wípé wọ́n ní ẹni tọ́nà ní pàṣán tí pàṣán wà lára òun ló mọ. Ẹni tó ń wo ni ó lè má mọ̀ bí pàṣán ṣe dunni tó. So àwa ọmọ Yorùbá tá a wà ní ìgbèkùn tá a wà yìí, àwa fúnra wa la mọ ibi tí ìyà wà lára wa àti gbogbo àwọn nǹkan tó ti dà sí wa láàárín. So ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ kú ìfọmọlúàbí ṣe nípa ìgbésẹ̀ tẹ́ ń gbé láti wádìí nípa ọ̀rọ̀ ìpàdé àwọn ọba tó ń bọ̀. Àwọn kan gbà tán pé wọ́n ṣe àwọn àlàyé ọ̀rọ̀, wọ́n fẹ́ máa fi àwọn ẹrẹ̀ rá bàbá wa Ọọ̀ni lára. Ṣùgbọ́n nígbà tá a fi iyè dénú láti ṣe gbogbo àwọn ìgbésẹ̀ tá a gbé láti wádìí òkodoro ọ̀rọ̀, àwọn kan ṣe àwọn àlàyé pé kódà pé bàbá wa Ọọ̀ni, àwọn ni wọ́n fẹ́ ṣe ìpàdé yìí. Wọ́n mọ̀ọ́mọ̀ jẹ́ kí Ẹlẹ́gùṣì kó fẹ́ pe ìpàdé yẹn nítorí pé àwọn gangan ni wọ́n gbègbèsẹ̀. Ṣùgbọ́n àwọn ìròyìn tó tà wá létí jẹ́ ká mọ̀ yìí pé bàbá Ọọ̀ni wọn ní ọwọ́ nínú ìpàdé yìí rárá rárá rárá, gẹ́gẹ́ bí àwa ti mọ̀, tí mo dẹ̀ mọ̀ nígbà tó bá yá, ẹ̀rí máa jẹ́ wa wípé bàbá wa Ọọ̀ni Ọ̀nìrìṣà, wọn ní nǹkan kan ṣe pẹ̀lú ìpàdé yẹn rárá. Àwọn tó súnmọ́ wọn gidigidi, wọ́n ṣe àlàyé fún wa wípé àwọn wádìí pé ó yẹ káwọn tó àwọn bá wa sọ̀rọ̀ yìí, ó yẹ káwọn náà ti mọ̀ nípa ẹ̀, tó wáyé pé lóòótọ́ bàbá wa Ọọ̀ni ni wọ́n gbé pàdé yìí kalẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan ṣe rí, bàbá wa Ọọ̀ni wọ́n tún wá confirm fẹ́ni wípé àwọn ò mọ̀ nípa ẹ̀ o. Làwa fi nígbàgbọ́ wípé ẹni tó bá wa sọ̀rọ̀ yìí, Ọba nílẹ̀ Yorùbá tó dẹ̀ yẹ pé ọba tó rí tó dángájíá, tó dẹ̀ ní èrò rere sí ọmọ Yorùbá ni. So tó dẹ̀ fi alálẹ̀ búra pé Ọọ̀ni ò mọ̀ nípa ẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, a fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ máa gbé ìgbésẹ̀ láti máa fi àwọn àbàwọ́n tí kò tọ́ sí ọba wa, láti máa fi rẹ́ wọn lára. Gẹ́gẹ́ bí táwa mọ̀, Ọọ̀ni ò mọ̀ sí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tí àwọn èèyàn bá wa sọ, wọ́n ní ẹni tó ń gbé ìgbésẹ̀ yìí, a fẹ́ dárúkọ ẹ̀ kó má dàbí ìgbà tẹ́ni pé à ń fún ní àwọn àpọ́nlé tí ò tọ́ sí. Wọ́n ní ẹni tó ń gbé ìgbésẹ̀ yìí, wọ́n ní ó bó ṣe máa ń, wọ́n ní òjẹ́ nílé orò
jẹ́ nílé egúngún.
Èèyàn ni. Wọ́n ní torí ó máa tó máa ń fẹ́ gbìyànjú láti máa fara mọ́ àwọn èèyàn, pàápàá tó bá ti di pé wọ́n rí jàǹkànjàǹkàn, ó máa ń fẹ́ lò wọ́n láti fi kó owó jọ, láti fi kó ọrọ̀ jọ, láti fi gba ìgbà ẹ̀yẹ. Kò ṣe ẹni tí ò kàwé rárá, ó kàwé, ṣùgbọ́n wọ́n ní ìwé tó kà, wọ́n ní lónìí ó lè fara mọ́ àwọn Yorùbá pé ara Yorùbá Nation ló ń wà. Wọ́n tún lọ́la tó bá ti bá àwọn òṣèlú ń ṣe, á tún lọ bá àwọn òṣèlú, á tún kó wọn jọ. Wọ́n ní bó ṣe ń ṣe nìyẹn. So ìyẹn ló wá kọ́ lóminú wípé ṣé pé ẹni tó ń gbé ìgbésẹ̀ yìí náà, bẹ́ẹ̀ náà ni ọlá ẹ̀ tàbí iyì ẹ̀ pọ̀ tó fi jẹ́ pé ó wá lè dẹnu kọ àwọn ọba, àwọn ọba wá gbà sí lẹ́nu láti jẹ́ pé ẹ̀ láì kí n ṣe pé bàbá wa Ọọ̀ni ni wọ́n pe ìpàdé àwọn lọ́balọ́ba sípàdé. Kódà wọ́n sọ wọ́n ní ilé Ẹlẹ́gùṣì tó fẹ́ lò wọ́n lọ rent ẹ̀ ni. Ìyẹn ni pé bóyá Ẹlẹ́gùṣì gan ò tiẹ̀ mọ̀ nípa ìpàdé yẹn, ìyẹn nìkan la lè sọ, ṣùgbọ́n ọ̀dọ̀ bàbá wa Ẹlẹ́gùṣì ni wọ́n ti fẹ́ ṣe ìpàdé yìí. Àlàyé yẹn ni wípé ẹni tó ń gbègbèsè láti ṣe ìpàdé yìí, gbogbo ìgbésẹ̀ tó gbé pátápátá fún àǹfààní ara ẹ̀ ni. And ó dẹ̀ ń fẹ́ gbégbèsè yìí láti fi wá ojú Tinubu mọ́ra, láti fi gba ohùn lẹ́nu Tinubu, láti rí nǹkan láti bá àwọn ọba yìí sọ pé ìgbésẹ̀ tó wá fẹ́ kí ìgbésẹ̀ tí Tinubu bá fẹ́ kó gbé, ìyẹn ni pé ó fẹ́ fi oore ọ̀fẹ́ àwọn ọba yìí àtàwọn tó mọ̀ lára wọn tó lò, ó fẹ́ fi bá Tinubu sọ̀rọ̀ kán lè gbé owó fún. So ẹ̀yin ọba wa, ẹ̀yin náà ni bàbá wa. Ìjà yín kúkú là ń jà, torí pé gbogbo ẹ̀rẹ̀ tó fi ń ra yín lára, gbogbo àwọn ìwọ̀sí tó fi ń lọ̀ yín, ó ń dùn àwa, ó ń dùn àwa, ó ń dùn wá. Ọmọ aládé ni wá, ọmọ ọba ni wá. Kò sọmọ Yorùbá tó kì í ṣọmọ ológo. Òun la ṣe ń jà fún pé kójú má tì yín, kọ́ta má yọ̀ yín. Irú àwọn ìpàdé báyìí, ìpàdé tí ò bá ti ní mú pé kí Yorùbá Nation kó dúró, kọ́ba kó padà sípò ọba, kí ìjòyè padà sípò ìjòyè, kó jẹ́ pé ẹ̀yin lẹ máa fi ọ̀pá àṣẹ lé àwọn tó fẹ́ ṣe òṣèlú lọ́wọ́. Nǹkan táwa dùn nìyẹn. Ìpàdé tí ò bá ti jọmọ́ Yorùbá Nation, tó jẹ́ pé ẹ máa gbé ọ̀pá àṣẹ òṣèlú lé lọ́wọ́, torí pé wọ́n ní òṣèlú tán sọ yìí, wọ́n ní ìjọ àwọn ọba náà pé, that is pé the
Ìjọba.
So that is the meeting of the traditional rulers, their consensus as the leaders of the people, giving authority to the politicians to go and rule. Torí pé nígbà àwọn táwa ń lo òyìnbó ń bí, àwa mọ̀ wípé ọba wọn ló ń wọ, àwọn ló ń fi ọba jẹ ń bí. Nígbà tó bá ṣe election tán, ẹni tó ń dìbò fún á lọ sọ́dọ̀ ọba, á lọ gbàṣẹ pé tọ̀, wọ́n ti dìbò fún mi o, wọ́n á fara o, ṣé ẹ fara ẹ fara mọ́ ọ̀pá àṣẹ dà? Queen tàbí king á wá gbé ọ̀pá àṣẹ, á gbélé wọn lọ́wọ́. Bí tọ̀dọ̀ wá ṣe ilẹ̀ Yorùbá nìyẹn, kó tó di pé àwọn wọ́n fi àlùmọ̀kọ́rọ́ yìí, wọ́n fi tẹ àwọn ọba wa mọ́lẹ̀, wọ́n wá sọ àwọn ọba wa, wọ́n sọ wọ́n di ẹrú. Ẹ̀yin bàbá wa tí ẹ̀ ń wò mí, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ gbìyànjú láti ṣe, ẹ má jẹ́ ìpè àwọn ìpè tí ò yẹ, àwọn ìpè tí ò tọ́ sí yín. Ẹ mọ iyì tẹ́ ẹ ní, ẹ mọ ẹ̀yẹ tẹ́ ẹ ní, ẹ mọ gbogbo ibi ojú táwọn gbogbo àwọn ọmọ Yorùbá fi wò gẹ́gẹ́ bí olórí, gẹ́gẹ́ bí bàbá fún wa. Àwọn tí wọ́n ní fún, tí wọ́n ní èékánná, tí wọ́n fẹ́ máa lo gbogbo ẹ̀gbin tí àwọn Fúlàní fi ń lọ̀ yín láti máa wọ́ ojú yín mọ́ra. Ibi tí oore ọ̀fẹ́ yín wà kọ́ yẹn o, nítorí pé ẹ kì í ṣe ẹni ìwọ́lẹ̀, ẹ kì í ṣe ẹni àbùkù, ẹni iyì, ẹni ẹ̀yẹ bàbá lẹ jẹ́ fún wa. Ẹ̀yin ní ìjọ tó ń ṣe ìjọba. Ọwọ́ yín ló yẹ kágbára wà, kò kì í ṣe ọwọ́ àwọn politicians tó máa ń dà yín ríboríbo. Ìjà yín náà là ń pè. Ẹ gbogbo ìpàdé tí wọ́n fẹ́ pè yín sí yìí, ẹ má jẹ́ wọn, nítorí pé wọ́n fẹ́ fi tàbùkù yín ni. Ẹ̀tẹ́ ló lè máa jáde bẹ̀. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín nítorí pé àwa ti wádìí ní bàbá wa Ọ̀jájá kò sí Nínú àwọn tó fi ètò nípa ìpàdé yìí lélẹ̀, wọ́n lẹ́ni tó fi lélẹ̀ kò jẹ́ ilé kò jẹ́ ilé egungun ni tó ń wá ọ̀rọ̀ tó fẹ́ fi kójó, ó dẹ̀ fẹ́ fi wọ́ ojú Tinubu mọ́ra. Wọ́n ní wọ́n pè, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, ó wá ní torí pé àwọn fẹ́ unity láàrin àwọn ọba. Irú ẹ̀tọ́ wo ló ní láti pe unity àwọn ọba níbi táwọn Ọ̀jájá wà, níbi táwọn ọba ilẹ̀ Yorùbá tán dáká, tó jẹ́ pé àwọn ni bàbá ta, àwọn ni bàbá wa, àwọn ni ògùnfọ́ wa, àwọn náà gbọ́rọ̀ gbọ́rọ̀ gba ọ̀rọ̀ sọ lẹ́nu wa níbi tán wà? Ká ní single individual láti wá gbé pàdé àwọn ọba, àrífín gbáà làwárí sí, kò dẹ̀ gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ẹ bí ájì àbò ṣe rí for now nìyẹn.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ bàbá mi Ògúnríbidó. Etí wa gbọ́ dáadáa, etí wa gbọ́, ó gbọ́ dáadáa. Oríṣiríṣi òun ni à ń gbọ́, bẹ́ẹ̀ ni oríṣiríṣi ọ̀wọ̀n ọ̀jọ̀gbọ́n ni wọ́n dẹ̀ ń fún wọn ní theory tí wọ́n ń ṣe case study. Mi mọ̀ bí ṣe máa sọ case study yẹn ní Yorùbá. Bàbá kan wá tiẹ̀ wá gbé kalẹ̀, wọ́n wá mọ̀ wípé ó ṣeé ṣe o.
Àgbéyẹ̀wò, wọ́n ṣe àgbéyẹ̀wò ẹ̀.
Àgbéyẹ̀wò, wọ́n ṣe àgbéyẹ̀wò yẹn tó jẹ́ pé tí ẹ̀yin gan bá gbọ́, a máa ń láti sọ̀rọ̀ lórí àgbéyẹ̀wò yìí. Mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá, mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí sí àgbéyẹ̀wò bàbá yìí, kẹ́ ẹ gbọ́ bí ó ṣe jẹ́. Ṣé ẹ ti gbọ́ nǹkan tí bàbá Fatai sọ ní ìsìn wípé ẹni tó gbé kinní yẹn kalẹ̀, tí ẹ bá wò ó dáadáa, ṣé tí wọ́n bá máa pè pàdé lọ́balọ́ba, ṣé ọ̀dọ̀ Elégùṣì ló máa pè sí? Ṣé Elégùṣì wá jẹ́ olórí ọba Yorùbá? Ìyẹn lẹ máa kọ́kọ́ ti mọ̀ pé kì í ṣe authentic. Ẹ wá jẹ́ ká gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Ẹ bá gbóhùn sókè, bàbá.
Mo mà kí yín, ẹ̀yin ojúlówó àti ògidì ọmọ Yorùbá jákèjádò mẹ́rin àgbáyé.
Ṣé ẹ̀ ń gbọ́ dáadáa?
Ó loud.
Mo mọ̀ ẹ́ pàlàáfíà lẹ́wà. Ẹni tí ó bá dẹ̀ kù díẹ̀ káàtó fún, Ọlọ́run Ọba Olódùmarè á pèsè àlàáfíà tó péye fún yín. Mo kí yín lẹ́ẹ̀kan sí i. Mi fẹ́ kíkí mi kí ó pọ̀ jù ju ọ̀rọ̀ tí mo fẹ́ bá àwọn ọmọ ìyá mi, ọmọ bàbá mi sọ. Mo pe àkọlé ọ̀rọ̀ yìí, mo pè ní "Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn, àsìkò oorun kọ́ la wà yìí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn, àsìkò oorun kọ́ la wà yìí." Òní ní ọjọ́ 25 tí í ṣe ọjọ́ Ẹtì nínú oṣù kẹwàá ọdún 2024. Mo ju fídíò kan síta láìpẹ́ yìí. It's about 19 minutes. Ọ̀rọ̀ fídíò yẹn ni mo fẹ́ fi kún ọ̀rọ̀ yẹn ni. Ọ̀rọ̀ ọlọ́gbọ́n. Ẹni tó bá ní ọgbọ́n, tó ní òye, tó bá listen sí fídíò bọ̀bọ́ èmi ìrántí orúkọ ẹ̀, á mọ̀ pé òkodoro ọ̀rọ̀ ló sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá, we live in the world of fantasy. À ń gbé ìgbé ayé ìtànjẹ, jẹ́ kí n jẹ́jẹ́ ń pè bẹ́ẹ̀. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ alábìlà nígbàgbọ́ nínú ìtànjẹ, ṣùgbọ́n tá a bá rí òótọ́, a kì í dúró lé lórí. A fẹ́ òótọ́, ṣùgbọ́n kò sí bí ẹ ṣe lè gbé ìtànjẹ kalẹ̀ tó máa ṣe àǹfààní fún ẹnì kankan. Kí ni mò ń try àti sọ? Mo ti sọ nípa àìmọye ìgbà ni mo ti pe àkíyèsí gbogbo àwa ọmọ Yorùbá. Kì í ṣe gbogbo wa lójúlówó o, kì í ṣe gbogbo ọmọ Yorùbá ní ògidì o. Àwọn tó jẹ́ ojúlówó àti ògidì ọmọ Yorùbá, wọ́n á ní ọgbọ́n inú àti òye láti wo nǹkan tó ń lọ. Wọ́n á wo ọjọ́ iwájú, wọ́n á wo ibi tí wọ́n ti ń bọ̀, wọ́n á lọ́nà táwọn ń tọ̀ yìí, ọ̀nà tó yẹ ká tọ̀ ni tàbọ́nà tí ò yẹ ká tọ̀. Kò sẹ́ni tí ò ní ọgbọ́n. Bí ìrà ṣe kéré tó yẹn, ó ní ọgbọ́n, wọ́n dẹ̀ ní ètò. Ó dùn mí pé ẹ̀yin ọmọ Yorùbá, àwọn ọmọ Yorùbá especially, a ní ètò.
In fact, àwọn Fúlàní tó fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́, wọ́n ní ètò, wọ́n ní àgbékalẹ̀ láàrin ara wọn. Fúlàní ò kì í tẹ́ bá rí àwọn àpéjọpọ̀ Fúlàní, bóyá lẹ lè fi rí dissident láàrin wọn. Ẹ lè rí ọ̀dàlẹ̀ tàbí ọlọ̀tẹ̀. That is why they are all, it seems they are having upper hand in this struggle. They are determined to take our land. But àwọn ọmọ Yorùbá kan, àwọn àgbààgbà wa kan, àwọn lọ́balọ́ba, àwọn olówó àti ọ̀tọ̀kùnú ìlú, àwọn ti determine pé tí Fúlàní bá lè gbalẹ̀, kó gbalẹ̀, kó kàn àwọn. Tó bá di kàráǹgídá, àwọn afẹ́rẹ́gẹ́ private jet wọn ohun àbí tán park ẹ̀ sí. It doesn't cost them anything, wọ́n ti fuel ẹ̀ already. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí, ká má sùn. Mo sọ àwọn ọ̀rọ̀ kan, mo máa ń tẹnu mọ́ ọ̀rọ̀ kan. Mo ní ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ gbẹ́kẹ̀lé Tinubu, ọmọ ẹni òun ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíràn. Mo sọ before the election pé Tinubu òun ṣọmọ yín tẹ́ máa fìlẹ̀kẹ̀ sí díẹ̀. Tinubu òun ṣọmọ Yorùbá. Ẹ̀gbọ́n nǹkan tí Buhari ṣe nínú fídíò tí mo jù síta yẹn, tó lọ bá Lam Adesina. Kò tí ì di president nígbà yẹn, Buhari ò tí ì di president o. Ó ní ká yé pa ọmọ àwọn èèyàn. Ó lọ kìlọ̀ fún Lam nìbàdàn. Lam was the governor. Ó gbórí bóyá wá láti Kaduna, ẹni tó fẹ́ràn àwọn ọmọ ìlú ẹ̀ ní àwọn èèyàn ẹ̀. Buhari kò fi bò rárá. Mo sọ ní one of my video àbí audio clips tí mo gbé jáde, mo ní 100 billion ni Buhari gbé sílẹ̀ fún àwọn Miyetti Allah. That was about 2 or 3 years ago. Mi rò bó tí ìpọ́dún 3. Miyetti Allah kúkú fi bò wọ́n sọ síta. Ṣé mà bí tọrọ Fúlàní wà nìyẹn? Wọn ò ní fi nǹkan wọn bò, wọn ti ṣe tán. Nígbà tí wọ́n fẹ́ ṣe, wọ́n á gbé pamọ́. Ṣé mọ̀ pé wọ́n ní èdè wọn, Fùfúdè, èdè wọn yẹn, wọ́n ẹ rò pé Fúlàní ò gbọ́n ni. Wọ́n wá lọ kọ́ èdè Haúsá láti lè interact pẹ̀lú àwọn èèyàn. Wọ́n á mú èdè tí wọ́n gbé pamọ́, ara wọn nìkan láti máa ń sọ èdè yẹn. Tá bá lè fẹ́ ṣe jàǹbá bẹ́ẹ̀ wà ń bẹ̀, gbogbo wọn tẹ́ ṣe ń wọ yẹn náà ní walkie-talkie kéékèèké bíi handset báyìí tó ní rédíò. Gbogbo ìpàdé tá máa ń ṣe, wọ́n máa ń communicate every one of the, àti tó wà ní gbó àti tó wà nílùú, kò sí wọn, kò sẹ́ni kankan tá a fi ní tiwa. A máa pínra wa yẹlẹyẹlẹ ni. Àwa tó Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ wa àtẹnujẹ, tàbá ti rí bíi tọ́rọ́ kọ́bọ̀ kan tá ti fi tàn wá jẹ, ó mọ̀ parí mà nìyẹn. Mo ní Tinubu kì í ṣọmọ Yorùbá, bọ̀bọ́ yìí náà tó confirm ẹ̀. Mo tún fẹ́ fi àpẹẹrẹ, mo tún fẹ́ fi ìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀. Ẹ̀yin tẹ́ sì ń bìlí pé Tinubu ọmọ Yorùbá ni, á ṣe gudu, kò ní ṣe anything fúnlẹ̀ Yorùbá. Nígbà tí wọ́n lọ di tán lọ gbé ogun bá káàkiri tí ń pè é olóyè Ìgbòho mọ́lé ní July 1, 2021, that's about 3 years ago, so soon. Wọ́n pa èèyàn méjì sílé olóyè. Àwọn tó wá ṣiṣẹ́ ibi yẹn, wọ́n dẹ̀ gbé èèyàn méjì yẹn lọ dé ní.
Wọn gbélé o.
Tinubu ò béèrè pé ká lọ gbé òkú yẹn bí tí wọ́n bá gbé wá, ká lọ fún wọn ní befitting burial. Àwọn ọmọ Yorùbá náà méjèèjì tán pa yẹn o. Tinubu ò sọ̀rọ̀ nípa ẹ̀ o. Tinubu ò ní leader of APC ní táyì tí wọ́n fi lọ tán lọ ká olóyè Ìgbòho mọ́lé. Kò sọ̀rọ̀ ńgbà yẹn pé kí ló dé, ẹ fẹ́ pa ọmọ òun, ọmọ òun, ọmọ kìíní kan. Rárá o, kò sí tó kàn án. Ok, láàrin ìgbà yẹn náà ní Buhari, nígbà tán rí pé ọwọ́ wọn ò bá olóyè Ìgbòho, Ọlọ́run ò fi wọn, kò fi lé wọn lọ́wọ́.
Nígbà tó lọ́run
Olódùmarè dúró ti Ìgbòho digbí. Mo ṣe ń pè ní Ìgbòho gidigba. Ọlọ́run wà lẹ́yìn ọmọkùnrin yẹn, ó dẹ̀ wà lẹ́yìn bàbá Akíntóyè. Wọ́n ní okay, the next thing, wọ́n declare wanted.
Wọ́n ní kí Interpol kó declare wanted worldwide. Ẹ rántí? Ẹ rántí?
Rántí o.
Kò ṣe fún Fúlàní o. Nígbà Abba Kyari, ọ̀gá àwọn ọlọ́pàá tán ló ṣe ṣe má ṣe, ṣe mẹ́ pé wọn ò declare wanted, wọ́n kàn lọ́ra fi pamọ́ síbì kan ni. Wọ́n tún lépa ẹ̀mí Ìgbòho dé Kútọ́nù. Tinubu kò gbin, kò wúkọ́ pẹ́ẹ́ pé rárá, mi ò lè gbarú eléyìí. Wọ́n gbé federal government lọ sí court pé wọ́n lọ destroy ilé Ìgbòho, wọ́n dẹ̀ pààyàn síbẹ̀. Federal High Court Ìbàdàn ó give judgement pé kán san 20 billion fún olóyè Ìgbòho nígbà ayé Buhari. Wọn ò ṣe o. Wọ́n mú gbogbo account olóyè Ìgbòho nígbà ayé Buhari, wọ́n freeze ẹ̀ kán ṣàlè cripple ẹ̀. Kí ni? Torí kí ni? Torí àwọn ọmọ Yorùbá náà ni. Àwa ọmọ Yorùbá ní Ìgbòho ń jà fún. Ṣé ọmọ Ìgbòho ló wà ní Nàìjíríà ni?
Ó yà mí lẹ́nu.
Àbíyàwó ẹ̀?
Ó yà mí lẹ́nu.
Títí tí tọ́lọ́ máa fi pe Ìgbòho sípò àgbà tó máa fi tí ọlọ́jọ́ bá fi dé, nígbà tó bá Ìgbòho wá pé 120 years.
Bẹ́ẹ̀ni. Mo fi mo fi five kún.
Ebi ò lè pa Ìgbòho mọ́ láéláé. Orúkọ tí Ìgbòho ti ní kò lè parí. Tán bá ń kọ another Bible lẹ́yìn ọ̀la, lẹ́yìn ọ̀túnla, orúkọ Ìgbòho á wà ńbẹ̀. Nípa ìtàn Yorùbá, orúkọ bàbá Akíntóyè máa wà ńbẹ̀. Ṣé ń dì í? Ìdí ni mo fi sọ pé Tinubu ò sọmọ yín.
Mò ń gbọ́.
Gbogbo ìgbà yẹn Tinubu ò sọ̀rọ̀. Gbogbo àwọn èèyàn ṣe lọ ń visit Ìgbòho ní Kútọ́nù, táwọn ọba kan ń lọ, táwọn èèyàn jàǹkànjàǹkàn ń lọ, Tinubu ò gbéra kò ní Èkó mbẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò dẹ̀ rányàn sí i.
Rárá o.
Pé ká tiẹ̀ sọ wípé ó yá.
Ọmọ yín, ẹ tẹ́ pè lọ́mọ yín nìyẹn o. Ó wá dé orí oyè tán sìn, a gbé petition lọ sọ́dọ̀ Tinubu. Wọn kọ́ bàbá Akíntóyè kọ́kọ́ kọ̀ọ̀kan sí Buhari.
Kò sésì.
Buhari ò dáhùn, kò fèsì. Ok, ẹni àníká dúró gbàtí ọmọ yín tí ẹ pè lọ́mọ yín bá débẹ̀, á lọ bá. Kí ni báwo ni ìbá ṣe dùn tó ọmọ yín rí pé à ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá, where we will have everything at our beck and call.
Àtàrọmọdọ́mọ tiẹ̀ náà.
Gbogbo nǹkan á wà, á tùbà, á túṣẹ fún wa. Kó fọwọ́ sí, kó support wa. Rárá o, rárá o. Ọmọ yín tẹ́ ẹ pè lọ́mọ yín, Abba Kyari, ọ̀gá ọlọ́pàá tán ló ṣe àṣemáṣe tán lọ tì mọ́ létí Amẹ́ríkà ní kí wọ́n gbé wá kó wá jẹ́jọ́. Buhari yarí.
Lápá abo.
Wọn ò gbé lọ. Ẹ máa wo ìyàtọ̀ tó wà láàrin ẹni tó jọ́ ọmọ ọkọ àti tí í ṣe ọmọ ọkọ.
Ó dàgbé
Mi ní pè ní orúkọ kejì. Buhari ò gbọ́ ọmọ yẹn, kò gbọ́kùnrin yẹn, kò release ẹ̀ dọ́là.
Deni. Ó ti báyìí.
Tinubu débẹ̀. Buhari ò release Abba Kyari from prison àbí ní detention tó wà. Ọ̀gá àwọn leader Miyetti Allah tí wọ́n accuse of terrorism charges, tí wọ́n lọ tì mọ́lé pending the time tí wọ́n tiẹ̀ ti bẹ̀rẹ̀ trials ẹ̀. Tinubu wò ṣùṣùṣùṣù, ó ní ká lọ release àwọn méjèèjì.
Wákìlì ńkọ́?
Abba Kyari, ọmọ wo ni? Fúlàní ni.
Wákìlì náà wà ńbẹ̀.
Ọ̀gbẹ́ni olórí Miyetti Allah, ẹ ti mọ̀ pé definitely Fúlàní nìyẹn náà. Wọ́n release àwọn méjèèjì during this era of Tinubu. Láì wọ́n fagilé case yẹn ní straight. Tinubu wà ń bẹ̀, wọ́n pa ọba mẹ́ta mẹ́rin nílẹ̀ Yorùbá.
Kò sọ̀rọ̀.
Gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni ṣe sọ, wọn ò set up ìpàdé lọ́balọ́ba. Gbogbo ìgbà tán lọ ń pààyàn, tán ń gbé èèyàn pa nílẹ̀ Yorùbá, tí wọn ò jẹ́ kí àgbẹ̀ ó lọ sóko mọ́, ṣé Tinubu fẹ́ sọ pé òun ò gbọ́ ni? Èyí tó ń ṣẹlẹ̀ ní Ìlọ́ra, èyí tó ń ṣẹlẹ̀ ní Ìsẹ́yìn, èyí tó ń ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́, èyí tó ń ṣẹlẹ̀ káàkiri káàkiri ní Èkìtì.
Ogun State gan Ogun State.
So many killings. Tinubu ò dún pẹ́ẹ́.
Ní
Kò máa dún, kò máa sọ̀rọ̀ kankan. Ó ṣe bí ẹni pé òun ò gbọ́, òun ò rí nǹkan kan, nítorí pé kì í ṣe ọmọ Yorùbá.
Hear no evil, see no evil nìyẹn.
Mo sọ fún yín, Tinubu kì í ṣe ọmọ Yorùbá. Ìyá ẹ̀ ní Yorùbá.
Ẹ̀yin tí ẹ bá sì ń gbàgbọ́ pé Tinubu ọmọ Yorùbá ni, you are living in fool's paradise. Wọ́n ti gbé yín ní mugun. Tinubu kì í ṣe ọmọ Yorùbá. Ó release Abba Kyari. Ó release chairman or leader of Miyetti Allah. Tinubu lọ sí, ó lọ rí IBB láàrin ọdún yìí náà ni. Ó gbéra, ó lọ sí ọ̀dọ̀ IBB. IBB, iṣẹ́ ẹ̀yà Fúlàní la máa pè ní àbí Haúsá, kò ṣe kò ṣe àṣemọ Yorùbá. Ó tún gbọ̀nà ọ̀dọ̀ Abubakar Salam, the former military president tó gbé ìjọba fún Olúṣẹ́gun Ọbásanjọ́. Ìgbà tó máa dé láti ìpàdé yẹn, ó sọ fún gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá, ó ní ká máa fún àwọn Fúlàní yẹn ní ilẹ̀.
Rúgá.
Ṣé ẹ̀yin Yorùbá ló gbèsè àbẹ́yìn Fúlàní?
Ẹ̀yin Fúlàní.
Ẹ máa wo dáadáa o. Good. Nígbà tí Buhari wà lórí oyè, torí wọn ò rí ẹ̀mí Ìgbòho mú tó sá lọ sí Kútọ́nù, wọ́n wá declare wanted by Interpol. Wọ́n issue statement bóyá láti police headquarters ni wọ́n ṣáà declare wanted. Ibi tó ti fẹ́ wọ plane lọ ni Interpol ti fẹ́ náwó gbé làwọn ará àwọn tó wà lọ́hùn. Bàbá Akíntóyè special kọ́ ló ń bá mi lọ́ra ẹ̀mí bàbá yẹn ló dìde, ó ní rárá.
Àmín, àmín.
Àwọn èèyàn dìde títí tí tá fi parí case yẹn, Tinubu ò sọ pẹ́ẹ́. Kò kàn án, kò kàn án. Now wọ́n wá gbé agbé lẹ́tà lọ sí ọ̀dọ̀ British government about 2 weeks ago. Ẹ̀rù wá bẹ̀rẹ̀ sí bà Tinubu, jìnnìjìnnì bú federal government. Kí ni wọ́n pa kó àwọn ọmọ tó dà tí a pè ní ọmọ àlè tí ìṣe ọmọ ògidì Yorùbá, wọn kó wọn bọ̀dí. Àwọn ẹbẹ̀ sí sọ̀rọ̀ ọ̀rọ̀ kùbákùgbé sí bàbá Akíntóyè, wọ́n sọ̀rọ̀ sí Ìgbòho. Ẹ ta ló mọ tí, ta ló mọ ẹ lágbáyà, ta ló mọ Ìgbòho, kí ló dé tá lọ síbẹ̀ yẹn, kí ló dé tá ṣe gbogbo yẹn?
Torí yẹn délé bàbá wọn náà ni.
Ẹ̀yin amukun mẹ́kọ̀ọ́ gbogbo, ẹ̀yin tó rí yín ò pé, Tẹ́ ẹ̀ rí ọjọ́ ọ̀la, tẹ́ ẹ̀ tiẹ̀ ríran, afọ́jú gan ríran jù yín lọ.
Kò yé wọn. Wọn ò rí.
Ìgbà kan rí pé yín ò ṣiṣẹ́, wọ́n plan kò gbogbo pé ẹnìkan gbé pọ̀ lọ sí Kútọ́nù, wọ́n lọ ṣe kò ṣẹ̀yìn federal government nípasẹ̀ Tinubu yìí náà ni. Báwo ni wọ́n ṣe bá ẹni tó pe ẹni tá ń pè ní captain whatever yẹn, báwo ló ṣe rí phone number Ìgbòho? Àwọn èèyàn náà ló máa supply ẹ̀. Wọ́n ti plan ẹ̀. Wọ́n máa ń pọ́ olójú àánú tí òun fẹ́ kí ìyá àjọmọ Yorùbá ní Ìgbòho.
Ẹlẹ́yinjú àánú.
Ibikíbi tó bá wà, tán bá pé nǹkan báyìí, á dá sí ká lè settle ẹ̀, torí kò fẹ́ kí ìkùnsínú wà láàrin ọmọ Yorùbá méjì. Ọgbọ́n yẹn ń tán tó pé Ìgbòho yẹn gan-an tí Ìgbòho dá sí pé ká lọ settle amicably náà bá yí ọ̀rọ̀ yẹn lé Ìgbòho lórí. Ẹ ti mọ̀ pé wọ́n yí lórí wọn tí yí lórí tán, ẹnìkan gbọ́, wọ́n bá gbọ̀nà kóòtù lọ. Ẹni tó lọ charge case yẹn, kìnnì kan ọmọ Fúlàní lórí òun, DSP or PPS whatever. Ó gbé wọn dẹ, ó tún búra èké, ó lóun pẹ̀lú àwọn team tó lọ investigate case yẹn. So can declare Ìgbòho wanted.
Ish.
Ṣé mi pé èyí tí Buhari ṣe náà nìyẹn fún Ìgbòho? Òun náà ni Tinubu gbégbèsè yẹn. Tinubu declare Ìgbòho wanted. Ẹ̀dẹ̀ lọ́mọ àyà yín ni, ẹni ọmọ yín ni, ẹni bàbá yín ni, bàbá bàbá yín ni, ẹ̀gbọ́n yín ni. Ṣé ẹ̀gbọ́n yín ni Tinubu? Ṣé ọmọ yín ni Tinubu? Kí ni ẹ̀ṣẹ̀ Ìgbòho tí Tinubu láti declare wanted worldwide pé bí tí wọ́n bá ti rí, wọ́n tún lọ court, court tún approve, ó sanction declaration yẹn pé kán lọ gbé wá, just because this guy is fighting for his people.
Eré ọwọ́ ló ń ṣe. Eré ọwọ́.
Tinubu ò wá jà fúnlẹ̀ Yorùbá. Ilẹ̀ plan ìgbésẹ̀ gbogbo ìkíní àwọn Fúlàní ló ń jà fún.
Látijọ́ tí ọmọ yín Tinubu ti dé orí oyè, gbogbo account Ìgbòho tí wọ́n freeze, ṣẹ́mi pé Tinubu ò sọ̀rọ̀ wá bẹ́ẹ̀ rárá? Ó ṣe bẹ́ẹ̀ pé òun mọ̀ pé account yẹn, ṣé ó fẹ́ kébi pa arákùnrin yẹn kú ni? Ṣé 20 billion tí wọ́n ní kí federal government sọ fún, ṣé ẹ kò sọ̀rọ̀ débẹ̀?
Ọ̀ sọ.
Yorùbá lẹ pè yẹn o. Ṣe rí ète, ṣe rí àwọn tá à ń pè Yorùbá? Fúlàní ò ní jẹ́ ṣe yẹn fún ọmọ tiwọn láyé. Fúlàní á máa bó ti wù kán náà kán ká ọmọ wọn níbi tí ò dáa, wọn á sọ bárabàrà bárabàrà, wọn á bò mọ́lẹ̀ ni. Ẹ wo Tinubu tèní.
Èmi ń gbádùn bàbá yìí lọ. Ó kù nǹkan bíi 10 minutes ká fi gba, 7 minutes ká fi gbọ́ wọn tán. Èmi ń gbádùn wọn lọ gidi gan ni, torí pé ọ̀rọ̀ tó ń sọ, ó make sense gan. Ẹ̀yin tí ẹ bá ń gbọ́ mi nínú ilé, ẹ bá mi dá sí. Ṣé ọ̀rọ̀ tí bàbá yìí ń sọ, ṣó make sense? Ẹ bá mi dá sí, yes or no. Ẹ bá mi dá sí nínú ilé ń bẹ̀ yẹn lórí comment section. Ṣó make sense ọ̀rọ̀ tí bàbá yìí ń sọ? Ṣé gbogbo yín lẹ̀ ń bá mi dè é? Torí ó ń wo èmi lákínyẹmí ara o. Ẹ máa bá mi bá lọ, ẹ máa bá bọ̀, àní bá lọ lágbára Ọlọ́run. Ó yá.
Ọ̀rọ̀ Yorùbá ò ká Tinubu lára, kò jẹ́ lógún. Ó lè release àwọn ọmọ Fúlàní from detention, ṣùgbọ́n kò lè pé ọmọ òun rèé o. Bí ò bá tiẹ̀ pé lọ́mọ ẹ̀ka, ọmọ ìyá mi rèé, àbúrò mi ni, kó lo ipò ẹ̀ gẹ́gẹ́ bí president. He is using his position as president to fight and antagonize our gbogbo àwọn Yorùbá. Ẹ wo pàdé lọ́balọ́ba tó fẹ́ pè, Tinubu ló organize ẹ̀ náà. Bọ̀bọ̀ yẹn gbọ́n bàjẹ́. Mo tún fẹ́ kẹ́ ẹ kọ sílẹ̀, ẹ lọ kọ sílẹ̀ ọ̀rọ̀ tó fẹ́ sọ lẹ́ni. Today is 25th day of October. Mo ti ṣe ọ̀rọ̀ ẹ, mo sọ níjẹta.
That's about 5 days ago.
Àti ìjẹta náà, 23rd. Ṣe rí ìpàdé yẹn? Ẹ̀yin tẹ́ ń bú àwọn lọ́balọ́ba Wọ́n fẹ́ lọ gbà ìbọ̀dẹ̀, wọ́n fẹ́ lọ gbà.
Ẹ máa dé o.
Of course, wọn ò ní choice this time around. Ẹni tó pè wọ́n, tó lóun Saheed Elegushi, tó lóun ọba Ìkàtẹ́, ó láwọn ò kì í ṣọmọ Yorùbá. Ẹni tí ì ṣe ọmọ Yorùbá wá ń pè ìpàdé lọ́balọ́ba ilẹ̀ Yorùbá. Wọ́n pè wọ́n sékòó. Wọ́n lẹ́kọ̀ọ́ pẹ̀lú ìbọn Nàìjíríà. Èkó yẹn ni wọ́n wá ń pè ìpàdé lọ́balọ́ba sí. Mo gbọ́ pé wọ́n ní 30, 30, 30 from each state, bóyá 30, bóyá 40, whatever. Ṣẹ́rí nǹkan tí mo sọ pé àwọn ọba Yorùbá ń sìn, wọ́n ti àwọn gan fúnra wọ́n ti wọ wọ́n ti gbé ẹsẹ̀ sínú tàkúté all along, torí wọn ò sọ̀rọ̀ nígbà tó yẹ ká sọ̀rọ̀ síbi tó yẹ kọ́rọ̀ wà.
Wọ́n ti wọ gàù. Wọ́n dákẹ́ síbẹ̀.
Wọ́n wá máa rope wọn into that. Wọ́n fẹ́, wọ́n kọ̀, wọ́n á wá sípàdé yẹn o, torí ẹni tí yóò bá wá, wọ́n á nò tẹ. Ẹ lọ kọ sílẹ̀ o.
Máa take
Ẹni tó bá ṣorí kókó tó lóun wá, àti wáyé bọ́ nítorí ti travel out of the country before that day, wọ́n lè fojú díẹ̀ wò. Àwọn tó bá kù tó ń bọ̀, ṣé gbogbo àwọn tó bá wá sípàdé yẹn, wọ́n á sign documents. Wọ́n á ṣe mọ̀ kó sì kéèyàn máa ṣe mìíràn bá máa ṣèpàdé, á ní minutes èyí tá àwọn máa pè, àwọn á pè ní communique. Àbáyọrí communique yẹn ni wọ́n máa sign. Wọ́n dẹ̀ máa tẹ̀ mọ́ everybody létí, gbogbo àgbáyé, pé àwọn ọba ilẹ̀ Yorùbá ti sọ wípé àwọn ò lọ́wọ́ sí self determination ilẹ̀ Yorùbá.
Ṣé ẹ̀ ń gbọ́? Ẹ máa dé o.
Níbi táwọn wà yẹn, ó tẹ́ àwọn lọ́rùn bí Nàìjíríà ṣe wà.
Ẹ máa dé.
Iṣẹ́ ọwọ́ Tinubu ni. Tinubu ò ní sign kínní yẹn o. Wọ́n á force àwọn ọba yẹn láti sign. Àmọ́ bá ṣe ń sign, envelope, brown envelope ti wà lẹ̀ fún wọn. Èmi ò lè sọ pé báyìí ni wọ́n máa fi sínú envelope.
Báwo bàbá yìí?
Not just ordinary envelope. When I say brown envelope, àwọn Ghana Must Go or briefcase. Wọ́n ti load it with brand new money. Ó lè jẹ́ dọ́là ló máa kó síbẹ̀. Kò sí nǹkan tí ìjọba yóò lè ṣe tó láti ra àwọn èèyàn.
Kò sí.
Ó gbà ó, wàhálà tiẹ̀ nìyẹn. Ó gbà ó, wàhálà tiẹ̀, ṣùgbọ́n orúkọ ẹ ti wà nínú ìwé ìtàn, torí wàá sign, wàá kọ orúkọ ìlú tó jọba lé lórí, ipò tó wà, wàá dẹ̀ sign orúkọ ẹ, wàá dẹ̀ fi date sí.
Ṣé ẹ̀ ń gbọ́?
Nígbà tá a bá ṣe yẹn tán, wọ́n wá gọ́ọ̀mẹ̀ntì àwa gbé jáde. Ẹ ní orúkọ gbogbo Tinubu ń bẹ̀.
Ẹ ní orúkọ Gbàdàmí Gbàdàmí àbísà Gbàyàmí Gbàdàmí àbísà àbí kí ló ló ń jẹ? Ẹ ní rí mbẹ. Gbogbo àwọn tó wà ní gọ́ọ̀mẹ̀ntì, ẹ ní orúkọ ẹnì kankan nínú wọn. Wọ́n wá di ẹrù yẹn lórí àwọn ọba ilẹ̀ Yorùbá.
Àwọn ọba.
Èmi mọ̀ pé àwọn ọba Tógò ní Wọn náà pè kí ni Tógò àti Nàìjíríà kí náà ní papọ̀?
Bàbá Ògúnríbidó ṣe ń dì í.
Àwọn náà pè ọba Ghana níbo kàkẹ́ wá tí ọwọ́ wọn sí jọ̀wọ́lọ̀. Àwọn gbọ́n jù yín lọ. Wọ́n wá gbé lẹ́tà yẹn, wọ́n wá gbé lọ sí ọ̀dọ̀ first port of call, ọ̀dọ̀ Prime Minister of UK. Wọ́n ní kẹta àwọn ọba ilẹ̀ Yorùbá decide rẹ̀, ẹ̀ka pé àwọn ò fẹ́ anything called separation from Nigeria, táwọn fara mọ́ Nàìjíríà. Lẹ́yìn ọ̀rẹ́yìn, wọ́n á tún gbé lọ di United Nations. Wọ́n á gbé lẹ́tà yẹn oríṣi mélòó, gbogbo country tó wà nígbà àgbáyé, bóyá tó wà under United, tó wà member of United Nations, bóyá 190 something, gbogbo wọn pátá náà máa pé lẹ́tà yẹn lọ́dọ̀ ẹ̀. Wọ́n á fi bá bàbá Akíntóyè àti Ìgbòho, wọ́n á fẹ́ rí ti face wọn. Meanwhile, in the interim, wọ́n ní ká Interpol lọ gbé Ìgbòho wá, just because pé wọ́n dúró pé kí Yorùbá lè kú olóko ẹrú. Ọmọ yín ni Tinubu o. Ṣé ẹ ti rí pọ́nmọ yín ni? Tẹ bá ṣe ń tanra yín, tẹ sì ń believe pé Tinubu ti èèyàn yín ni, ẹ pẹ́ ẹni tó fẹ́ ọdẹ ẹni tó fẹ́ wò ìṣẹ́jú àkànlọ́rọ̀ yín.
Ọmọ ìyá Awùsá. Yóò pẹ́ létí omi.
Ẹ pẹ́ tọpẹ́. By the time tẹ máa fi mọ̀, Tinubu á ti fi orí àpèrè sílẹ̀. Òun náà gbà tó bá kúrò mẹ́ta, á máa sọ̀rọ̀ bí Olúṣẹ́gun Ọbásanjọ́ tó gbogbo gbà yí Olúṣẹ́gun Ọbásanjọ́ lórí òye, kò sí nǹkan kan. Àwọn èèyàn ló gbé GSM wá, ṣé ó gbé wá ni?
Ó yà mí lẹ́nu.
Ìbá yẹn wá trade ni. Wọ́n dẹ̀ sanwó license. Wọ́n dẹ̀ fún wọn lẹ́ ṣé òun ló gbé wá yẹn?
Ó yà mí lẹ́nu.
The people came here to trade and they pay every bit of money tó yẹ kán pay. Ibo lówó tán pay yẹn wọlé sí? Kó máa rókè ní gbogbo ọkàn wọn. Yìí tí Tinubu máa ṣe nìyẹn. Ìgbà yẹn ló máa bẹ̀rẹ̀ sí castigate àwọn èèyàn tó ẹ̀ tó bá sì gbé wá síbẹ̀, tó bá tún jẹ president. Mo gbà ládùúrà pé ní orúkọ Ọlọ́run alààyè, ọba tó mọ gbogbo a ní a ti kúrò àwọn ọmọ Yorùbá, kò sí ọgbọ́n, kò sí òye, kò sí ète, kò sí ọ̀tẹ̀, kò sí àyíníke àti àyínípe padà tí ìjọba Tinubu bá máa ṣe, tó máa ṣe láì ṣèyọrí táàfin ní lọ sílẹ̀ Yorùbá. Ọlọ́run ò ní fún wọn ṣe. Gbogbo ìpàdé tá ìgbìmọ̀ yẹn, Ọlọ́run máa dàárín wọn rú.
Àmín.
Èdè àìyedè máa bọ́ bẹ́ẹ̀lẹ̀ láàrin wọn.
Àmín. Ẹ má bá mi ṣe àmín ní comment section yẹn.
Èyí tó máa ya wèrè nínú wa ya wèrè.
Àmín.
Èyí tó yà á dàrú á dàrú.
Àmín. Àmín.
Mi ò yọ anybody dá sílẹ̀ o.
Àmín. Ẹ máa bá mi ṣe àmín, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrì, gbogbo ẹ̀yin ọmọ ọkọ.
Nítorí pé ara ní àwọn ọmọ Yorùbá. Ara ní àwọn ọmọ Yorùbá. Àti èyí tó jọ́ dalẹ̀, àti lóòótọ́, àti tó jẹ́ ọmọ ọkọ. Ta ni òun dọ́jà? Gbogbo ẹ̀yin tẹ́ tẹ́ support wọn Nàìjíríà, ṣé ẹ lọ sọ́jà? Ẹ rí nǹkan ṣe rí? Àbẹ́yìn ò ra gáàsì? Ìwọ tó bá rówó ra gáàsì mọ́ sí, wàá máa dáná igi tàbí iná èédú.
Àbí iná
Èédú gan tún ti jump up.
Èédú ò ṣeé kò mọ́.
Ṣé ẹ ra petrol? Ó lóun fi wá petrol sí 1,000. Wọ́n ń ta petrol ládùúgbò wa ní 1,150, 1,200.
Ibòmí 1,300.
Ṣé ìlú tẹ fẹ́ dúró títí láéláé nìyẹn? Wọ́n Nàìjíríà yín, Nàìjíríà máa pa, ó máa pa yín run ni. Ẹ̀yin tẹ bá sì wà ń bẹ̀, tẹ bá sì gbẹ́kẹ̀lé Tinubu, mo ti ṣàlàyé fún yín sí pé Tinubu ò kì í ṣọmọ Yorùbá. Ẹ má máa gbẹ́kẹ̀lé Tinubu. Eré kan á lè ti ọ̀dọ̀ Tinubu jáde wá bí? Kò possible. Ibi tí mò ń sọ̀rọ̀ yìí, mo mọ ibi tára mi kúkú sí. Àti jẹ àti mú di wàhálà.
Allah.
Ẹ àti jẹ àti mú ó di ìṣòro. Owó lé gan ààrẹ san. Owó lé fẹ́ expire sí bó mo mọ̀ tí máa sáré dé. Tó bá jẹ́ ilẹ̀ Yorùbá la wà, gbogbo nǹkan wọ̀nyí á dẹ́rùn. Àwọn ọmọ labour mi ò lè lọ sí school mọ́. Àwọn mẹ́rin márùn-ún wọ́n jókòó sílé. Síbẹ̀ yẹn fẹ́ máa bá ẹ̀jẹ̀ support Tinubu? Kí ni policy Tinubu ti gbé kalẹ̀ nípa ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, nípa health, nípa economy tó yọrí sí rere?
Tó ti lé lọ́dún kan àtààbọ̀. Wọ́n di 2027 lọ́dún.
Kò sí. Nítorí ẹni tó bá ń ṣèkà, tó bá ń gbèbù ìkà, ìkà náà ló máa máa kà á. Kò lè yọrí sí rere.
Tinubu ń ṣọmọ Yorùbá, kì í ṣọmọ wa. Ìyá ẹ̀ ní Yorùbá. Òun ló máa mo ṣáà mọ̀ pé bàbá ẹ̀ òkè ìsáyédà kò jẹ́ Fúlàní ní bàbá ẹ̀, àwọn Haúsá. Ó kàn ya orúkọ Tinubu yẹn, ó yà lónìí, ó adopt ẹ̀ just like you adopt a child.
Ṣàánú wa o.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí lójú oorun. Ọ̀rọ̀ tó ń bọ̀ yìí, dùgbẹ̀dùgbẹ̀ ni o. Tó bá jábọ́, kò ní mọ ọmọ ògidì ọmọ Yorùbá àti ojúlówó ọmọ Yorùbá o. Kò dẹ̀ ní mọ àwọn ọlọ̀tẹ̀ o, kò ní mọ wọn, kò ní gbẹgbẹ́ ní kankan sí o. Gbogbo wa pátápátá ló máa affect o.
Ló máa kàn.
Ṣùgbọ́n sì ẹ jẹ́ ká sowọ́ pọ̀, ká tẹ̀lé bàbá Akíntóyè. Ọ̀jọ̀gbọ́n gidi ni. Ẹ bọ́tá ní ẹ̀yìn emeritus. Emeritus is a Latin word for merit. Ó ṣiṣẹ́ débẹ̀ ni before he became a professor. There is a difference between emeritus professor and an honorary professor. Honorary ni àwọn tá bá lọ fi bá ń lé, ó ṣe gudugudu méje sí ìlú, ó gba ìyàwó ọba, ó ṣe bá, ó dẹ̀ dá padà, wọ́n fún ní honorary professorship. Ó lè má lè kọ one two three o. Àìmọye ẹ̀ bẹ́ẹ̀ ló wà Nàìjíríà. Àwọn ilẹ̀ máa ń rí tí wọ́n wà nínú tí wọ́n ní àwọn support ìjọba, àwọn professor tí wọ́n gba honorary ní. Ẹni tó bá jẹ́ emeritus, ọgbọ́n àti òye àti ìmọ̀ ó pèsè ọ̀dọ̀, ó wà lọ́dọ̀ wọn burúkú burúkú. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ pọ̀ jù mọ́.
Ìtẹ́sọ yìí náà ló ń yé òun bàbá mi. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Ṣe ẹ gbọ́ nǹkan tí bàbá yìí tí wọ́n sọ? Ọ̀rọ̀ yẹn pọ̀, ọ̀rọ̀ pọ̀ nínú, ó kún síbẹ̀ gan.
Bẹ́ẹ̀ni.
Ó péye gan, bàbá mi Ògúnríbidó. Ṣe rí, nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn, ara mi bù máṣọ. Àjùmọ̀bí ò kan tàánù, ẹni tí Ọlọ́run bá rán sí ni ni. Wípé Tinubu jọmọ Yorùbá kò ní kó ṣe wá láàánú. Ẹ wo bó ṣe ń ṣe wá. Ẹ wo ọmọ ọkọ Fúlàní, ẹ wo bó ṣe ṣọ̀wọ́n èèyàn ẹ̀. Bí bàbá yìí ṣe narrate gbogbo ẹ̀. Abba Kyari owó mi tó wà lénìí. US ní kó gbé wá, wọ́n kọ̀, wọn ò gbé lọ, wọ́n wá nǹkan kan tó fi dè mọ́lẹ̀ tó ló wà níbì kan, máa kọ́kọ́ serve tiwọn náà kó tó serve ti kínní. Ṣọ́wọn tiẹ̀ ṣọ́wọn tún máa rántí mọ́ báyìí mọ́, wọ́n á ti mọ bó ṣe ṣe ọ̀nà ọbẹ̀ yẹn. Kò sí, ẹ sọ fún mi, Fúlàní wo, gbogbo atrocity tí àwọn Fúlàní commit nígbà tí ayé Buhari, ta lẹ́ni Fúlàní wo ni wọ́n hold to, tí wọ́n hold to any ransom, ló ṣe ẹ̀wọ̀n àbí ló dájọ́ lé lórí? Kò sí. Ẹ wo Wákìlì, èèyàn 200 and something ló competition lórí Wákìlì, ẹni tó gé lápá, ẹni tó gé lẹ́sẹ̀, ẹni tó pọkọ ẹ̀, ẹni tó pọmọ ẹ̀, ẹni tó ṣe gbogbo ẹ̀ tó gbé wọ́n ó mà sá lọ. Àmàrí àrí Wákìlì rè ní Wákìlì tó mú fúnra ara wa tá a fún lójú tí gbogbo wa tá à ń wò tó ń ṣe bí kí ló ṣe ń pè ó sá lọ gbẹ̀yìn ni o. Wọn ò rí, wọn ò dájọ́ kankan o. Wọ́n rí ọmọ, wọ́n mú ọmọ Wákìlì náà o. Àgbọ̀n kankan tí Buhari fi kúrò ńbẹ̀. A ti fi nọ́mbà sórí ìpè nìyí, a ti fi nọ́mbà sí orí ìkànnì yìí. Ẹ pè wá wọlé kí ẹ bá wa dá sétò yìí. Ó ṣeé ṣe kẹ́yìn náà ní nǹkan tí ẹ fẹ́ bá wa sọ sí lórí. Bàbá mi Ògúnríbidó, audio tá a gbọ́ yẹn, ojú wo, etí wo, àbí kí lẹ̀yin fẹ́ sọ lórí audio yẹn?
Tọ́ mo kí bàbá mi tí wọ́n tá a gbọ́ wọn lọ́wọ́lọ́wọ́. Ní agbára àṣẹ Ọlọ́run, ayé ò ní gbòòn lẹ́nu yín o, ẹ pẹ́ fún wa o.
Àmín, àmín.
Bàbá mi àtàtà, ẹ ṣé gan ni. Gbogbo ìgbà tí n bá gbọ́ yín, inú mi máa ń dùn nítorí pé ọmọlúàbí Ọlọ́run ṣe yín, ó dénú ẹ̀jẹ̀, ó dénú omi ara ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá wa ńgbà táwọn parí ọ̀rọ̀ wọn ní àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fún ọmọlúàbí tó bá dénú ẹ̀
á dodindi.
Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ó yẹ kẹ́ mọ̀ pé tá a bá ń sọ̀rọ̀ nípa ìfẹ́, kò sí ìran tó ní ìfẹ́ tó wa. Ara ìfẹ́ tá a ní ló bá a débi tá a dé lónìí. Ká kó èèyàn mọ́ra, ká fi ìfẹ́ hàn ni, ká sọ̀yàyà, àwa la ní. 64 years of independence.
Àwọn White Lion, mo kí ẹ o.
Kò síná, kò sómi, no infrastructural development.
Ẹ wá wo ilẹ̀ Yorùbá, ó wá dàbí ancient era, ancient time. Ẹ wo bí Nàìjíríà ṣe rí. Tó bá máa ka àwọn ìlú tó ní owó ní gbogbo àgbáyé lónìí, wọn ò lè ka mẹ́jọ kó tó mẹ́ṣọ orúkọ Nàìjíríà. Ẹ wá wo ìgbé ayé tí àwọn èèyàn gbé ní Nàìjíríà lónìí. Ọmọ Yorùbá, ṣé wọ́n ṣe máa sọ fún yín pé ẹrú lẹ̀ ẹrú ní ilẹ̀ bàbá yín? Nítorí pé àwọn tó ń gbé ìgbésẹ̀ yìí, wọ́n ti ń gbé tipẹ́tipẹ́ látàyè military ni wọ́n ti monetize gbogbo nǹkan. Wọ́n monetize owó láti sọ wá dẹrú. Gbogbo nǹkan tó ń fún wa ní ọ̀rọ̀ nílẹ̀ Yorùbá, wọ́n kó kúrò ká lè máa sátẹ̀lé wọn káàkiri, ká lè máa sátẹ̀lé àwọn ló máa determine life wa. Wọ́n wá gbé agbára lé àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá lọ́wọ́. Senator ń gba 35 million, 40 million every month. House of Rep gba 25 million, 30 million every month. Wọ́n wá ní pé minimum wage ó jẹ́ kíni? Ó jẹ́ ₦30,000. Ẹ̀bẹ̀ la tún bẹ̀ pé ẹ sọ di 70,000. Ẹ dẹ̀ sọ wípé ẹ mọ̀ wípé oko ẹrú ni Yorùbá wà ní Nàìjíríà. Bàbá wa lágbára lọ́yẹ̀ ní sọ̀rọ̀ tán, wọ́n ti ṣe àwọn àlàyé lóríṣiríṣi fún wa tó jẹ́ pé tó bá wà wá létí, ó yẹ ká mọ̀ wípé àwọn ọmọ káàárọ̀ òjíire, tí a bá ṣọ́ra, tí a bá fi máa rí ọdún 3 sí 4 síbi tá a wà yìí, ilẹ̀ Yorùbá ò ní sí mọ́.
Allah.
Wọ́n ń pa wá ní ilé, wọ́n ń gbé wa, wọ́n ń tà wá síta, wọ́n lọ lo organs wa ní gbogbo àgbẹ̀, wọ́n kó organs wa jáde. Àwọn tán bá rí ransom san gbà tán bá kidnap wọn, wọ́n wá so gbogbo tẹ́ bá rí more than 80% àwọn tó ń jáde kúrò Nàìjíríà, ọmọ Yorùbá ni wọ́n. Wọ́n wá pa kúrò ní ìlú, wọ́n wá pa wá sínú ilé, gradually reducing our population, which is a technical ethnic cleansing. Ethnic cleansing by style. Ẹ̀yin ọmọ káàárọ̀, ẹ̀ẹ́dẹ̀ fúnra. Ẹ jẹ́ kí n bèrè lọ́wọ́ yín, nígbà tí Buhari wà ní ìjọba, ó ṣe jẹ́ pé di wákàtí ọ̀wọ̀ yìí, 85% of Nigeria oil rig, àwọn north ni wọ́n control ẹ̀? How many Fulani ni Buhari gbé lọ sí court fún corruption?
Kò sí.
Ó dẹ̀ fi the first 4 years in regime, ó fi gba gbogbo ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn ẹlòmíín lọ yáwó ní báńkì, wọ́n gbé lọ sí EFCC. Wọ́n Dẹ̀ sọ́dọ̀ wọ́n wá disenfranchise the entire Yorùbá land.
Pátápátá.
So nígbà tán wá sọ wá di ẹdun arinlẹ̀ tán, ká máa lè máa sátẹ̀lé wọn, ká máa sátẹ̀lé wọn lẹ́yìn láti fún owó, ìsátẹ̀lé wọn lẹ́yìn fún owó, òun lè ṣe rí àwọn ọba tí wọ́n ṣe nǹkan tó ń ṣe, nítorí pé wọ́n ti sọ àwọn ọba wa tó jẹ́ ọmọ àwọn orí adé, wọ́n sọ wọ́n di orí òṣì, orí ìyà. Wọ́n wá gbé ọba sí abẹ́ local government. Àdẹ̀ gbọ́ wípé ọba Kano tàbí Emir of Sokoto tàbí Sultan of Sokoto tàbí Emir of Kano, wọ́n wá sí Aso Rock láti wá bá Buhari láyé Buhari. Bàbá wa Ọ̀jájá ní àwọn stool tí Ọlọ́run kọ́kọ́ gbé kalẹ̀ sórílẹ̀-èdè alààyè ní gbogbo àgbáyé, níbi tí Olúwa ti gbé gbogbo àwọn ẹ̀yà tó ti jáde lọ, Ọọ̀ni of Ifẹ̀, ó wá ń pààrà Aso Rock. Ìyẹn ni wọ́n yín mú sọ alẹ́ yìí pé ẹ̀rí wọn, àwọn ẹrú wa. Àwọn ọmọ káàárọ̀ òjìrè, àdẹ̀ fi èdè inú ká mọ̀ wípé oko ẹrú la wà. Nígbà tó fẹ́ ṣe APC government, tí wọ́n rí desperation Tinubu, wọ́n ṣe, wọ́n ní wọ́n set Tinubu, wọ́n lòun ló rán Ìgbòho níṣẹ́ láti máa kéré fún Yorùbá nation. Tinubu náà wò mọ̀ nípa ẹ̀ pé ó ṣe tiẹ̀ ni. Wọ́n ní tó bá wà nípa ẹ̀ ẹ̀, ok, ká tó lè sọ pé a fẹ́ fi ẹ́ ṣe presidential candidate APC, lọ proof ẹ̀ náà. Òun lẹ ṣe rí tán sọ wípé ilé bàbá wa Ìgbòho tí wọ́n lọ, nǹkan tó fà nìyẹn pé ṣé ó sọ pé òun mọ̀ nípa ẹ̀, proof ẹ̀ fún wa náà. Àwọn Fúlàní fún Tinubu ní àṣẹ kó proof ara ẹ̀ pé nǹkan ló rán Ìgbòho níṣẹ́ tó fi ń tọrọ fún Yorùbá nation.
Hello?
Ó wá ránṣẹ́ sí wọn ọmọ ìwẹ́ ìran ẹ̀ tó jẹ́ ọmọ Yorùbá pé káwọn lọ pa sórí ṣe yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ bá wa dá sí tó. Ẹ hold on. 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 Ẹ hold on, sir. Ẹ hold on.
Kò burú, a ti ní èèyàn tí wọ́n fẹ́ bá wa dá sí ètò báyìí.
Ẹ bá a gbóhùn sókè. Níbo lẹ ti ń pè wá?
Àti Kotonu ni, Kotonu mo ti ń pè.
Ẹ ṣe. Báwo, kí lẹ ṣe ẹ fẹ́ bá a dá sétò? Yẹ gbóhùn sókè.
Bẹ́ẹ̀ ni, ẹ rí n tó ń kan everybody lọ́wọ́ yìí, ara ń kan àwọn èèyàn gan-an. Ẹ jẹ́ kí wọ́n lọ tọwọ́ bọ̀wé kan ṣèṣekúṣe sẹ́ni. Gbogbo ń tà ń sọ lórí íńtánẹ́ẹ̀tì, ó wà under record. Yóò tún padà repeat ẹ̀ ń tá a lè padà play lọ́dún 4 5 ni.
20 ọdún sí 30 ọdún.
Mo wà nínú group àwọn Haúsá kan. Àwọn Haúsá pẹ̀lú àwọn Fúlàní, wọ́n tú síra wọn lójú lọ́wọ́ yìí gidi gan, tí ò sí kékeré. Àwọn gan fẹ́ kí Nàìjíríà ní ara ò rọ everybody, but bàbá Tinubu yìí, ó ń jọ everybody papọ̀. Ó believe pé táwọn kan ṣe lọ tí wọ́n mú jẹ, àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn sí wọ́n yí lórí. Tí mi bá wo tó fún wọn sí surveillance, ẹgbẹ́ ọmọ kan tó mú lógùn State, ó mọ̀ kó ti jẹ̀bi kú. Ó ní tó bá mú òun pé kán mọ̀ jẹun pé kán pa òun. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ míì tí wọ́n ń bí this time around, ìṣe tá a ṣe máa regret fáwọn olóṣèlú mi, ó kù díẹ̀, ó kù díẹ̀. But èmi kàn believe pé kínní tí ò bá fẹ́ bọ́ sórí, kó dàbẹ́ pé nǹkan fẹ́ yí bọ́, Yorùbá ò kí ń kara sí i. Yorùbá nǹkan ti fẹ́ yí tán pátápátá, àwa di pé ẹnu wọn ṣẹ̀ṣẹ̀ wá kó. Ẹ fi wọ́n sílẹ̀. Gbogbo ohun tá à ń sọ yẹn, even though lórí group kọ̀ọ̀kan tó ń kálukú wà lórí WhatsApp, àwọn people yìí láwọn èèyàn bẹ̀. Ẹ rí i pé ní ọjọ́ tí wọ́n kọ́ sọ wípé gbàrà wọ́n fẹ́ pe kínní, bàbá Tinubu ò tiẹ̀ tí jáde ńgbà yẹn, tí wọ́n gbé picture pé jáde, táwọn èèyàn go against ẹ̀, ojú ẹsẹ̀ gbogbo àwọn ọba yẹn ti ń pera wọn káàkiri. Wọ́n ti mọ̀ pé kò sí nǹkan kankan tó bò lábẹ́ ọ̀run mọ́. Ẹ jẹ́ kí wọ́n lọ tọwọ́ bọ̀. Ọba tó bá nífẹ̀ẹ́ rẹ̀, àwọn aráàlú ẹ̀ ni ó pa nígbà tí wàhálà bá dojú ẹ̀ tó bá lè tán. Ẹ fi wọ́n sílẹ̀. À ń bẹ̀ wọ́n ni. Téèyàn bá ti ń bẹ àgbàlagbà, dákùnjọ́, má bínú, ó fàgbà jù mí lọ, dákùnjọ́, ràn mí lọ́wọ́, ó lágbára jù mí lọ, gbérù mi tó lóun ò ṣe. Níjọ́ tí ọwọ́ ọmọ náà bá lágbára, òun yẹn ló padà wá ràn lọ́wọ́ pé òun kò lè fà ọ́ ní tẹ̀tẹ̀, ìwọ náà ti darúgbó sí. Ẹ fi wọ́n sílẹ̀. Mo fẹ́ sọ kankan kan ṣé ẹ rí Nàìjíríà tó ní problem yẹn, ó kó bá wa ní gbogbo West Africa ń bíbà yìí gidi gan.
Níbo lẹlẹ tí ń pè wá yìí? Níbo lẹlẹ tí ń pè wá sà?
From Benin náà wà.
Kòtònú ni.
Láti Kòtònú.
Ní ìgbà tí Paul tó ń ṣiṣẹ́, Jàmákò ṣiṣẹ́, mo láwọn ọ̀rẹ́ tó jẹ́ wípé kódà tá a bá ní problem àwọn àkáǹtì business yẹn fún wa, tí mi bá yá wa 100,000 gan, kì í padà rí mẹ́rin, kì í rántí mọ́ ọ̀ kó sọ pé òun fún wa. Tí n bá sọ fún yín tójú wọn kó, ẹlòmíì ti sá lọ Nàìjíríà tí mo lè ka méjì mẹ́ta, wọ́n tún sá padà. Òdodo ọ̀rọ̀. Ṣẹ́rí bọ́n ṣe kó mọ́tò ní bíbá, bẹ́ẹ̀ ni wọ́n kó Togo, bẹ́ẹ̀ ni àwọn lọ sí wọ́n lọ sábìjẹ ni wọ́n lọ Ghana. But ìgbà títí Nàìjíríà bá ń sìn, ọ̀gá mi kan wà sálẹ̀ ilé tí mò ń wá, tí mò ń gbé yìí, ọmọ Ghana ló fẹ́. Ọmọ yẹn láti lọ sí Ghana, ó lóun regret pé bàbá òun fẹ́ Ghana. Ǹjẹ́ kí ló dé? Ó ní ID card, citizen card kan, tẹ́ bá lè yẹn Ghana kẹ́ pé kí wọ́n ṣe fún ọmọ yẹn, àti pé ọmọ yẹn màmá ẹ̀ Ghana ni wọ́n ò ṣe fún ẹ lè rí any company work, wọn ò ní gbà yín tẹ́ bá ti ní káàdì yẹn. Only their citizen. Ẹ wá wo Nàìjíríà, èmi táwọn èèpo bá Haúsá gan ni o. Mo pàdé ọmọ Nàìjíríà kan bí báyìí, àbọ̀mọ Nìjẹ́, mo rí national ID card Nàìjíríà lẹ́yìn tẹ́ḿbàsì táwa ń gbà bí báyìí. Mo rí lọ́wọ́ ẹ̀, mo láti mọ béèrè lọ́wọ́ ẹ̀ pé
Báwo ló ṣe gbà á? Kò sí rọ́ǹbẹ̀, àrí wọn tọ́pọ̀ rẹpẹtẹ.
Ó ní tí èmi àtọ́ bá dé Nàìjíríà, kẹ́mi tó gba nǹkan kankan, òun á ti gbà á. Ara bíbẹ̀ tutù. Mo tún wá ń sọ pé káàdì nìjẹ́ yẹn, báwo ló ṣe ń ṣe? Ó ní tóun bá fẹ́ gba ọ̀nà paraku wọlé sí Benin, òun máa lo káàdì nìjẹ́, ṣùgbọ́n tóun bá fẹ́ gba Nàìjíríà wọlé, òun máa lo ti Nàìjíríà.
Ṣé ń gbọ́? Kò dẹ̀ ń ṣọmọ Nàìjíríà o.
Ẹ ó jẹ́ kó yé mi pé gbogbo àwọn táwọn ò ní ọ̀gá yẹn, àwọn èèyàn àwọn ní ìmí Niger, ìmí Chad, wọ́n lè wá ń claim Nàìjíríà. Bàbá Tinubu dẹ̀ mọ gbogbo kinní yìí.
Pátápátá, ó dákẹ́ síbẹ̀.
Ó yẹ kó ṣe kó níyì, kò ṣe é. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín. Ẹ ṣé, ẹ ṣé. Ìtẹ́ sọ yìí náà ló ń jó òun. Ẹ ṣeun gan sà, ẹ tún máa pè wá o. Ọlọ́run á wà pẹ̀lú wa, ojú òkú ní tiwa. Ẹ ṣeun gan sà, ẹ ṣé.
Àmín o, ẹ ṣé gan.
Òun lẹ gbọ́ yẹn, ṣe gbọ́? Bàbá yìí, Kútọ̀nù ló ti pè wọlé. Nǹkan tó bá ti bá Nàìjíríà, ó ti bá gbogbo ayé. Ńṣe lọ ọmọ. Nǹkan tó bá ti bá Nàìjíríà, ó ti bá gbogbo ayé. Káde ní Nàìjíríà, Ọmọ Yorùbá ni, ọmọ Yorùbá òun ni lọmọ Nàìjíríà, kì í ṣe
Ọmọ Yorùbá Nàìjíríà lò, bẹ́ẹ̀ ni.
Ọmọ Yorùbá ni. Kọ́lọ́hun ẹlẹ́dàá kó ṣàánú wa. Tá a bá ń sọ, wọ́n ní ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, ìtí ò bá dẹ̀ gbọ́, a máa fi ti ara ẹ̀ gbá. Báyìí, bàbá Ògúnríbidó, kí lẹ wá fẹ́ sọ fún àwọn èèyàn wa? Ẹ ti rí ibi tá a gbé sí, a gbé sọ́tún, a gbé sósì, gbogbo ibi tá a gbé lọ náà, ọ̀dọ̀ Ọlọ́run ọba la tún padà sí. Tó fi jẹ́ pé bí mo ṣe ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí pé ọmọ Yorùbá, a ní ìgbàgbọ́ gidi. Ìgbàgbọ́ òun ló dẹ̀ mú wa lára dá. Ìgbàgbọ́, a nígbàgbọ́ gidi pé gbogbo nǹkan yìí, ìgbàgbọ́ wa yìí náà á dẹ̀ gbà, Ọlọ́run á dé ìgbàgbọ́ wa àti gbogbo wàhálà wa á dé ládé, á jẹ́ kí gbogbo nǹkan tá à ń wá, á jẹ́ kó yọrí sí dáadáa. Bàbá Ògúnríbidó, kí lẹ fẹ́ sọ fún àwọn èèyàn wa kó tó di pa ká tẹ̀ ètò yìí nílẹ̀? Ẹ ṣé, ẹ bá mi gbóhùn sókè. Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí, bàbá Ògúnríbidó? Ah, ó dàbí pé wọ́n ti busy níbẹ̀ yẹn, kò burú. Ó yá, ẹ gbóhùn sókè, ẹ hàn mí ara yín.
Ah, ẹ ṣeun, ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣe rí, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ̀bẹ̀ kan la máa bẹ̀ yín. Tó bá pè ní àbí fún ara rà á pa ìfun ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àlàyé tí àwọn bàbá wa ti ń ṣe láti ọjọ́ yìí, ìfẹ́ tá a ní síra wa gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire, òun la fi ṣe àwọn àlàyé yìí fún wa, nítorí gbogbo wa la gbọ́, gbogbo wa la dẹ̀ mọ̀. Nígbà tí Tinubu fẹ́ gba presidency, tó ní ibi tí Buhari parí sí,
lòun ti máa bẹ̀rẹ̀.
Ibẹ̀ ló ti máa bẹ̀rẹ̀. Tá a bá dẹ̀ wò ó, gbogbo àwọn nǹkan tí Buhari fẹ́ ṣe tí ò rí ṣe. Nígbà tó sọ̀rọ̀, wọ́n náà fẹ́ ṣe Ruga 2019. Gbogbo ọmọ Yorùbá gbọ́, wọ́n gbóhùn sókè, wọ́n pa náà ìgbà yẹn. Nígbà tó yá, wọ́n náà fẹ́ ṣe local government bill, láti Abuja náà máa control local government, so that òfin tó bá wà l'Abuja ló máa bind on every local government. So láti Abuja, wọ́n lè post Fúlàní wá kó wájú òun ló máa jẹ́ chairman fún local government. Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n ní wọ́n fẹ́ pass bill waterways, tó jẹ́ pé tó bá fẹ́ gbẹ́ kànga níwájú ilé ẹ̀, wàá lọ sí Àbújá lọ gba ticket. Ìyẹn ni pé Fulanization, full Fulanization in progress. Now, nígbà tí Tinubu dé ńsìn, wọ́n gbé Ruga wọlé through livestock ministry backdoor. Ńsìn, nígbà tí governor Ọ̀yọ́ State tó yarí wípé ọ̀rọ̀ pé kí wọ́n máa fún local government ní owó directly, òun ò lọ́wọ́ sí, àwọn èèyàn pariwo, wọn mọ̀ pé nǹkan tó sọ ó yé, nítorí pé local government control from Abuja nìyẹn. Gbogbo àwọn ètò yìí, Tinubu á ṣe sílẹ̀ fún wọn, torí kò sí nǹkan tí Tinubu lè ṣe, kò sí gbèsè tó lè gbé, wọn máa lè lọ second term. Wọ́n lù ní, wọ́n á wá padà wá pé òun ló kúkú ṣe òfin ọmọ ńlá rán sí, òun ló ṣe gbà, òun ló ṣe life, òun ló ṣe in form of livestock, òun ló ṣe kí wọ́n máa sanwó fáwọn local government directly. Ẹgbẹ́ tó máa ṣe lẹ́sìnsìn, wọ́n ṣe máa control omi wa. So ó ń bá Buhari, ó ń bá achieve àwọn aim ẹ̀ gradually. Àwọn Yorùbá dẹ̀ lajú, wọ́n dẹ̀ ń wòran bí ẹni pé everything is normal. Ẹ jẹ́ kí n rán Tinubu létí. Nígbà tí Jonathan mẹ́rin níjọba, North ló concentrate lé lórí jù. Kò sí state tó wà ní North tí ò kọ́ University of Technology sí. Ó wá kọ́ Almajiri Secondary School and Primary School. Nígbà tí wọ́n gbé láti bẹ̀rẹ̀ sí blackmail orúkọ ẹ̀ ní 2019, tán lọ form APC, tán kó àwọn media lọ́bẹ̀ tó fún ló pé ẹ bẹ̀rẹ̀ sí ń ba lórúkọ jẹ́. Orúkọ tán ba Jonathan lórúkọ jẹ́ dé wákàtí ọwọ́ orúkọ ẹ̀, wọn kò tẹ bá bèrè lọ́wọ́ anybody sí wọn, àwọn Transparency International, wọ́n dẹ̀ ń sọ pé Jonathan government làwọn sì rí as the best government in the history of since 1999 in the history of Nigeria. Òun dẹ̀ ni àwọn yẹn dẹ̀ ti bàjẹ́ ní tán lẹ́yìn torí pé iṣẹ́ àwọn El-Rufai àti Tinubu. Ṣe rí ìdá ọlọ́ba náà fi ń pọlọ́ba wọn. The same thing tó máa pò sí nígbà tán bá achieve, nígbà tán bá lọ Tinubu tán, tó máa kó èyí àti election bọ̀, ẹ̀ rí pé àwọn gbogbo tó sí àì náà á gbé jáde, Àwọn tó lo Fúlàní, àwọn náà ló máa ṣe. Àwọn Amẹ́ríkà, àwọn European, àwọn náà ló máa bẹ̀rẹ̀ sí destroy image ọ̀gbìn Tinubu. Ó fẹ́ kọ̀, ó ṣe máa rí nìyẹn. Kò sí nǹkan tó ṣe sí àwọn ló òun ló so gbogbo nǹkan tá à ń ṣe lálàyé ń sìn, à ń ṣe kó lè yí àwọn èèyàn wa, torí pé nígbà tí àwọn ọmọ Fúlàní tán gbégbèsè ní June 6, 2017, declaration, Kaduna Declaration, tí wọ́n ní kí àwọn Ìgbò kan kúrò nílùú fún dídí oṣù 3 pé wọ́n fẹ́ pé kánkán máa lọ. Àwọn Fúlàní wọn torí bẹ́ẹ̀ kán gbèsè kan fẹ́ rán àwọn ọmọ wọn lẹ́wọ̀n o. Ìgbà tó di 2022 April tí wọ́n ní kí gbogbo Yorùbá under 48 hours kan kúrò ní north, kò sẹ́ni kankan ní àwọn Fúlàní tó bọ́ ọmọ wọn.
Ó dìde, bẹ́ẹ̀ ni.
Ìgbòho kò ṣẹ̀ṣẹ̀ tí Ìgbòho ṣẹ̀ wọ́n o. Ṣé wọ́n kò jíire? Ṣé kò yí ẹ?
Má pa àwọn mi, ẹ má pa àwọn èèyàn mi ló sọ.
Kò yí ẹ pé oko ẹrú ló wà? Ajá mọmọ tiẹ̀ fún lọ́mù, ó mọmọ wọn lọ́wọ́ kì mọ́lẹ̀. Wọ́n wá mú àwọn kọ̀ọ̀kan láàrin, wọ́n wá gbé agbára àtowó lé wọn lọ́wọ́ láti máa tà wá sí oko ẹrú. Àwọn slave masters, àwọn náà president níṣẹ́. Presidency is the slave dealer. Senators, the House of Reps members, the obas and the governors, they are the slave traders.
Bẹ́ẹ̀ni.
Afẹ́akọ̀ package slavery la wà bí táyé àtijọ́. Nǹkan tó happen ní nílẹ̀ Yorùbá nìyẹn. Oko ẹrú, wọ́n tà wá sóko ẹrú ni. Òun ni ẹ ṣe rí governor tó ń gbé almost 1 billion lọ́wọ́ fún security every month tí ò fi ṣe nǹkan kan. Òun ní gbogbo wọn kú lórí governor. So nígbà tó gbé 1 billion, ò lè account fún a whole 1 billion. Wọ́n gbélé ẹ lọ́wọ́ lóṣù kan. Ẹ wá imagine for 12 months iye tí sọ́jà ẹ wá fẹ́ kí governor bá yẹn kó support nǹkan tá à ń ṣe yìí. Nítorí nǹkan tá à ń lò fún náà ni láti wá oppose wa. Òun ló ṣe agbára owó ní lọ́wọ́ láti máa fi bá wa jà. Àwa la máa jà fún wa. Kí ètò tó Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín nípa nǹkan tó ṣẹlẹ̀ ń sìn.
Bàbá Ògúnríbidó. Ẹ bọ̀ wálé o, ẹ bọ̀ wálé o.
Wọ́n kó àwọn ọba yẹn jọ, wọ́n dẹ̀ wá ń tàn wọ́n wípé à wọ́n ti gbé South West planning kìnìkan sílẹ̀, South planning wa, gbogbo nǹkan yìí wọ́n fi ń báyìí time fún ọba fún Tinubu kó lè parí tẹ̀ náà ẹ̀ ní. Wọ́n ti so called South West Development Plan 2024 is ìlú táwọn èèyàn ò tí ì rò oúnjẹ jẹ, wọn tí ì mọ oúnjẹ tá máa jẹ láàárọ̀ láìbí tó máa ti wá lẹ́ ń sọ̀rọ̀ development plan. Where is the money tó bá fi ṣe? Wọ́n ń fi àwọn ọ̀rọ̀ yìí, wọ́n fi ń fi ọgbọ́n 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 máa fi báyìí time fún Tinubu kó lè parí ìtẹ̀wọ́ ẹ̀. Àwọn ọba yìí understand pé wọ́n ń lò wọ́n láti fi gbé Tinubu dé 2027 ni. And àwọn ọba yìí dẹ̀ rèé, ọ̀pọ̀lọpọ̀ wọn, Tinubu ló fi wọ́n síbẹ̀. Ó build a wall round himself fún power, kò build the wall because of the people. So tó dẹ̀ build the wall yìí, tó fi build the wall yìí.
Èmi ló kàn ló sọ, kò láwa ló kàn.
Sí ìjọba yìí.
Bàbá Ògúnríbidó, èmi ló kàn ló sọ, kò láwa ló kàn.
Ẹni òun náà ni mo sọ fún yín. So Tinubu, almajiris àti àwọn ìjọba náà, àwọn ló rù Nàìjíríà. Kò Yorùbá ò ní kankan ṣe pẹ̀lú ìjọba yìí rárá, torí pé kò sí interest Yorùbá ní ìjọba yìí. Tinubu, àwọn tó kójọ, tó gbé agbára lé lọ́wọ́ nítorí ọjọ́ iwájú ẹ̀ tó fi jẹ́ president, ó dẹ̀ ti jẹ́ president CNC. Àwa la máa gbára wa kúrò ní ọwọ́ ìyà, nítorí pé inú ìyà la wà. Kò dẹ̀ sẹ́ni kankan tó lè yọ wá àfi tá a bá gbára wa. Gbogbo ìwà tó rò pé Tinubu máa ṣe magic, òun náà lẹ ti rí. Wọ́n ti sọ látẹ̀yìnwá kó tó bọ́ bẹ̀. Wọ́n ní orógbó tó fún àwọn èèyàn jẹ dàtí sí korò. Olúwa nífẹ̀ẹ́ wa gan. Olúwa tú àṣírí fún wa. Olúwa ti gbé ìgbésẹ̀ lóríṣiríṣi fún wa láti jẹ́ ká bọ́ bẹ̀tẹ̀ àwọn èèyàn wa. Wọn ò fi ẹ̀mí nìkan ní ọ̀tẹ̀ kó lè yé wọn wípé àwa fúnra wa látara wa sí oko ẹrú. Tá a bá ń bẹ̀ yín pé ẹ jẹ́ ká kóra wa jọ ká lè gbára wa kúrò, nítorí pé àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀, àwa ní Ọlọ́run fi ṣe the super power of the black race. Gbogbo entire black race, wọ́n retí Yorùbá ká dìde, ká lè wá gbégbèsè láti gba gbogbo dúdú kúrò ní Áfíríkà nínú ìyà.
Ọlọ́run ẹlẹ́dàá ọlọ́jọ́ èní á kúkú á kó wa yìí kúrò lóko ẹrú, á dẹ̀ ṣàánú wa ní agbára ti Ọlọ́run.
Àwa ní
Bàbá Ògúnríbidó.
Ilẹ̀ Yorùbá ní gbogbo ọ̀rọ̀ tó bá gbé Nàìjíríà dúró, ilẹ̀ Yorùbá ló wà. Ojoojúmọ́ náà kó wa lọ́rọ̀ lọ, ẹ̀dẹ̀ ń wòran. Wọ́n dẹ̀ ń tíkì Àti ìtọ́jú iwájú fún wa, wọn kíá, torí pé ẹ wo over 4,000 miles of pipe abẹ́lẹ̀ tán lọ́ fi sọ entire Europe ní petrol, ní gas ní àtìlẹ̀ Yorùbá. Gbogbo eléyìí, àwọn èèyàn wa, wọn understand nǹkan tó lọ lábẹ́lẹ̀.
Bàbá Ògúnrí.
Èèyàn wa, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni, ẹ kú àdúrótì.
Yes, sir.
Yín, ẹ kú àdúrótì gbogbo gbà ní agbára àṣẹ Ọlọ́run, àní fi ń ṣàwátì o.
Àmín.
Ẹ̀yin náà ní wọ́n ṣàwátì ní agbára àṣẹ Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Tó wá ká mi lára ẹ, nítorí ìyà tó ń jẹ wọn Yorùbá, ó ń pa mí lẹ́kùn ni, àti pàápàá nǹkan tí ó ń sọnù ní ilẹ̀ Yorùbá tí àwọn èèyàn tí wọ́n fura sí, ó jẹ́ nǹkan tó ń ta wá lára. Ẹ pé àwọn information yẹn, bó ṣe yẹ ká máa gbọ́, ó máa ń ta wá lára pé ṣé kò yí àwọn èèyàn wa ni? Ṣé ká mọ̀ pé oko ẹrú la wà, kò sẹ́ni tó máa gbà wá. Inú mi dùn, àwọn ìyá wa tó ń pariwo látẹ̀kan pé àdúrà. Ẹ jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀. Olúwa ti gbọ́ àdúrà fún Yorùbá. Kí ni mo sọ fún yín?
Olúwa ti gbọ́ àdúrà wa.
Tẹ́nìkan bá ládùúrà la need, ẹ bá mi sọ fún wọn wípé nǹkan tá a ní àdúrà fún sí ni pé nǹkan tó Olúwa ti ṣe, kó má di bàjẹ́ mọ́. Olúwa ti ṣe fún
Ibi tọ́lọ́run, ibi tó dẹ̀ gbé wa dé yìí, kó má takú síbẹ̀, kó túbọ̀ tẹ̀síwájú sí i.
Ní gbogbo àgbáyé, ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ wa, orílẹ̀-èdè tàbí ìlú wo ló gbàdúrà tó ilẹ̀ Yorùbá? Kò sí. Àtọ̀sán, àtàrà, àtalẹ́, Ọlọ́run tá à ń bá sùn, tá à ń bá jí, tá à ń bá jẹ.
Àtìyálẹ̀ta, bẹ́ẹ̀ ni.
So Ọlọ́run bá dẹ̀ máa ṣe nǹkan, kò ní sọ̀kalẹ̀, èèyàn náà ló máa lò.
Bẹ́ẹ̀ ni.
Ló fi jẹ́ pé Olúwa ti fi oore ọ̀fẹ́ fún gbogbo wa. Òun ló ṣe pé àwọn ọba wa àtàwọn pastors wa, àwọn pastors tó ń kó àwọn èèyàn sí ní ìgbèkùn.
Bàbá Ògúnríbidó, ẹ dúpẹ́ fọ́wọn èèyàn, ẹ má tún wọnú another story lọ o.
Ẹ jẹ́ kí ká lajú, ká mọ̀ yìí pé àwa ni a máa gbára wa kúrò nínú ìyà o.
Lágbára Ọlọ́run.
Torí pé wọ́n ń tà wá sí oko ẹrú ni o.
Bẹ́ẹ̀ ni.
Àgbàrá òjò ọ̀dẹ lówó nílé owó ó lé ní òní gbà.
Onílé mi ò ní gbà fún un.
Bẹ́ẹ̀yìn, ẹ jẹ́ ká pa owó, ká sowọ́pọ̀, ẹ bá àwọn ọba yín sọ̀rọ̀. Ẹ má jẹ́ kó fi ọ̀rọ̀ West, the South West Development Plan tó ṣe tó kàn máa fi tàn yín jẹ. Wọ́n fi bá ìtàn fún Tinubu ni o. Ẹ má jẹ́ ká máa fi gbogbo àwọn ọba yín náà, àwọn náà fìyà jẹ wọ́n, àwọn náà ni wọ́n là lé wọn lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá àwọn ọba yín sọ̀rọ̀ o. Ìgbésẹ̀ tó fẹ́ ṣẹlẹ̀, kí tí ìgbésẹ̀ bá ṣẹlẹ̀ pẹ́rẹ́, tó máa lọ fi tako nǹkan tá à ń ṣe yìí, gbogbo àwọn ọ̀dọ́ wọn náà máa bínú tó o. Ní agbára ṣe Ọlọ́run, ojú ò ní tì yín o. Ojú kò ní fọ́.
Àmín.
A dúpẹ́ lọ́wọ́ yín o. Ní agbára Ọlọ́run, ní ọjọ́ Sátidé, ẹ tún pàdé wa.
Ẹ ṣé.
Àní dákẹ́ náà ni. Ẹ ṣé.
Ẹ ṣé, adúpẹ́, adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ gbogbo ilé pátápátá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa bẹ̀rẹ̀ ètò yìí àti ẹ̀yin tẹ́ ẹ ṣì wà ń bẹ̀ àtẹ̀yin tẹ́ tún máa wò ó létà. Adúpẹ́ fún yín lọ́wọ́ lọ́wọ́, adúpẹ́ dúpẹ́ fún yín. Ẹ Dr. Zabi náà ń sọ bíbá pé ká kí yín. Bàbá Ọmọborí Owó, gbogbo wọn náà lọ ní ká kí yín. Òòṣà mi òòṣà, gbogbo wọn náà lọ ní ká kí yín, torí pé StreamYard la lò lénìí. Wọ́n wà nínú ilé pẹ̀lú wa, wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń bá wa sọ̀rọ̀ lábẹ́lẹ̀. Ẹ ṣé, adúpẹ́. Ojú ò ní tì wá o. Ojú tá a fi ń wò wá kò ní fọ́, etí tá a fi ń gbọ́ wa kò mà ní fọ́. Àwa la máa máa wá lágbára Ọlọ́run, ẹ̀yin náà la máa máa bá ní agbára tí Ọlọ́run àní fara ṣèwátì ní agbára Ọlọ́run. Ẹ ṣeun, adúpẹ́ dúpẹ́. Ọlọ́run ọbẹ̀ ẹ̀mí á bá wa dúpẹ́ fún gbogbo yín o.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún. Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ pawọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Rẹ̀.